Politicians ti kọ́, wọ́n ti kó gbogbo nǹkan jẹ, wọ́n ti kó gbogbo ẹ̀ jẹ jẹ́ pé àfàwọn àti family wọn.
Wọ́n mọ̀ ìyá wa lówó kankan mọ́. Àní wọ́n mọ̀ ìyá wa. Àwọn amùtàkì ni wà ń bẹ̀. Àwọn amùsùà, àwọn alájẹgúnrùn.
Ṣùgbọ́n wọ́n ní ìrètí ọ̀tun la yẹn ká máa.
Ìrètí kíni? Òṣèlú wa pọ̀lọpọ̀ wọn òṣèlú wọn ń jẹ̀lú ni.
Bàbá Fẹ́ńdọ̀ dé.
Oh yeah. Oh yes. Kó máa lọ bẹ́ẹ̀. Ó yá fèrè.
Ọlẹ́ ọlẹ́ ṣe ìgbàgbọ́ ẹni tí ń rojú òní kírun àní ṣọ̀jẹ̀ káṣojú ń tì mí ẹni tí ń tijú ò lè ṣọ̀jẹ̀ bẹ́ẹ̀ bí bá ń pọ̀lẹ́ kọ́mọ wulẹ̀ bọ Ṣàngó kọ́mọ wulẹ̀ bọ ya torí pé kò sóòṣà tí ń gbé ni bí ọwọ́ ẹni. Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ náà ni ká má bàa wá tẹ iṣẹ́ ká má bàa tẹ̀ mọ́ apá wa. Ẹ káàárọ̀ apá ayọ́rùnbọ̀dá láàyè, ẹ tún káàbọ̀ sí gbàgede Bàbá Fẹ́ńdọ̀ ròyìn láàárọ̀ tòní. Ìkànnì Title FM náà ni kò síbi méjì tó gba tari bí ilẹ̀ rẹ̀ ìyá yín náà ni ayé dùbúlẹ̀ sí. Òní ní ọjọ́ 17 oṣù kejì 2026 lẹ́yìn ikú Olúwa wa. Ẹ̀rí bí mo ṣe kú báyìí, mo ti ń practice Ramadan lẹ́ẹ̀ báyìí. Àwọn kan rí mi lánàá ní pé wọ́n ní àáfà ààwẹ̀ tún nù lára mi àbí wọ́n ní bẹ́ẹ̀ ni.
Àwọn kíní rùn lára ilé àwa èèyàn ọlọ́ta àjọ ọmọ náà mọ̀ra wá sí ìwọ bíi wà ló kàn yìí.
Kò lè yí ọ àwẹ̀.
Mọ̀mọ́ fi ibi panu.
Àwẹ̀ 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 ọkọ ọkùnrin, àwẹ̀ ọkọ ọkùnrin. Àwọn èèyàn láwẹ̀ ti bá rẹ̀ ńlẹ̀ sí ẹja gbélé yìí o yóò dà gbogbo èèyàn sórí Ramadan.
Ó tiẹ̀ tán á papọ̀ nísìnyí part one part two nírú láàṣẹ tó bá ti gba Ramadan tó sì tún gba Lent náà ó mú ìkan láàárọ̀ ìkan lọ́sàn-án.
Lent àbí? Ọ̀dà Fákúnlé Fáníyì Fádé lẹ́hìn yìí tó bá ti dẹ̀gbà wa ọlọ́jẹ̀ náà ààwẹ̀ kan tá
a bá wá dosù kẹfà tẹ́ ní ọdún eégún dé.
Àwa máa ń béèrè, a máa ń gbàwẹ̀ atari kan la fi máa ń sinu lójúmọ́ láàrin oṣù kẹfà.
Àjàntálá ńlẹ̀.
Tó ẹ káàbọ̀, èmi ni Kúnlé Fáníyì Ifáńlá TV kọ̀ǹpútà àdàbà ifá mi.
Mùsùlùmí mọ̀ kára rẹ̀ kún kan. Ẹ káàárọ̀, kó ojúmọ́ ọ̀dọ̀ọ̀dọ̀ bí ṣe dáadáa làwa bá yín láàárọ̀ tòní, ṣe dáadáa lẹ́yìn náà wà ó gẹ́gẹ́ bá a ṣe wà níbí láàárọ̀ yìí. A tún ti kó dé lọ́kan òjọ̀kan àwọn ìwé ìròyìn olójoojúmọ́ léyìí tí a tún mọ̀ ká sétí gbọ́ yín. Yorùbá náà ló bọ̀ tẹ́ ní àwọn oògùn tẹ́sẹ̀ bàtà kan ṣùgbọ́n lè pààyàn tó ga lẹ́sẹ̀ bàtà mẹ́fà. A ní sì sọ o, wọn sì ní sì wá gbọ́. Ẹ káàárọ̀ o, àkó ojúmọ́ Peter Ọlásùpọ̀ Captain Peter.
Tó ẹja bẹ̀rẹ̀ sí ní máa mú ìmẹ́ tó yàn tí mi gan kí ló wá ṣe.
Irú ẹ èmi etí ẹ bá àwọn ọmọ kéékèèké bí irú rẹ ètò tí ò bá lọ jẹ́ ti bàbá Olúkúnlé tí a lè wò pé
tí wọ́n jágbàlagbà.
Àwọn àgbàlagbà rèé irú ẹ̀ kú ń ta èé.
Ṣé mo rí kúńtà ni? Ṣé ẹ ti mú tẹ́ mọ́ mu láàárọ̀ ẹ̀ ni?
Kí ló mọ̀ mu?
Ṣé mo rí kúńtà? Lọ́kì ṣé mo rí kúńtà?
Àánú wọ̀ tó pẹlẹbẹ pẹlẹbẹ mẹ́ẹ̀sì.
Ọ̀ya jáde studio mi.
Studio ẹ̀dá.
Sorry, jáde studio wa.
Lẹ́yìn tí wọ́n ti wọlé yín.
Jáde studio wa.
Títí títí gba lé yín lọ.
Ibi láàfin ọsìn má wọrí má wọrí ọkàn ìjẹba lógun ni.
Ó jẹba lógun gbà bá lọ pẹ̀lẹ́ ǹjẹ́ níjẹ́ wọ́n mú ọ lọ. Ó mọ̀ fẹ́ elevator kókó àwọn sísí.
Sọ ìbéèrè The Punch wà lọ́wọ́ mi.
Ó dá ìwé ìròyìn Nigeria Tribune ó wà lọ́dọ̀ tèmi náà láàárọ̀ yìí.
Tó bá ṣe ṣe màá tún wọnú Daily Trust lọ.
Tó bá tiẹ̀ tún wá lọ bẹ́ẹ̀ tó tún lọ bá a ṣe kọ̀wé rẹ̀, ìwé ìròyìn Vanguard eléyìí tí wọ́n tún kọ láàárọ̀ yìí, oríṣiríṣi àwọn àkọlé ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ òun náà tún wáde láàárọ̀ yìí náà ni.
Tọ́ ẹja bẹ̀rẹ̀ sí ni máa mú lọ́kọ̀ọ̀kan àtẹ̀jẹ̀jẹ̀ àwọn kókó èyí tó ti tú jáde ń bẹ̀. Kókó àkọ́kọ́ náà ló lé fùrùgbàgbó tí ò ní gbàgbọ́ ọmọ mi lọ. Wọ́n bẹ ní ojú ìwé kejì ìwé ìròyìn The Punch lórí owó ètò ní ń ṣe pẹ̀lú 428 bílíọ̀nù náírà èyí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan El-Rufai wípé ó kẹsẹ̀ bóra kówó òsì bẹnu nígbà tó jẹ́ gómìnà nípínlẹ̀ Kaduna. Àjọ EFCC ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò tí wọ́n sì ní kó wá wí tẹnu rẹ̀. Bákan náà ni àjọ DSS ní pé àwọn ti wà stand by báyìí o, pé bàbá fi lè kúrò lákàtà àjọ EFCC gan làwọn náwó gan.
Wọ́n lẹ́nu tó ti fìgbà kan jẹ́ gómìnà ọ̀hún, wọn ló jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí àwọn ẹ̀ṣẹ̀ kan àti ìgbésẹ̀ kan àti bó ṣe ń kà bòròbòrò wípé ẹni tó jẹ́ olùdámọ̀ràn fún ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn tọwọ́ bẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, àwọn ọ̀rọ̀ kọ́lọ́fín, àwọn sì di etílẹ̀ báyìí, àwọn sì ń gbọ́. Bákan náà ni àjọ DSS náà ní pé ẹ wo ṣe rí àwọn ò tún sí àwọn ìwé kan àti ìgbésẹ̀ kan èyí tó ní wọ́n ń ṣe pẹ̀lú ìgbésẹ̀ àti ìkẹsẹ̀bọra kówó òsì bẹnu El-Rufai tó bá ti ń kúrò ní àkàtà àjọ EFCC.
Pẹ̀lẹ́ jàre Ifá.
Ẹ ṣeun.
Kálẹ̀mí náà kọ́ṣẹ́ mọṣẹ́ ni ṣebí irú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ nǹkan kan.
Ẹ ṣe bá sì gbé wọn náà bí El-Rufai nísìnyí.
Kí ni wọ́n fẹ́ kí ni 2D tiẹ̀?
Ìwọ ti wà léèyàn Ìwọ ti wà léèyàn sórí ní ànígbọ́ rẹ sínú ìwé ìròyìn mọ̀ ní mọ̀ pé wọ́n gbé ọ̀gá ṣé àṣẹ lọ Àbújá a ní mo fi ọ́ lẹ̀.
Tó bá jẹ́wọ́ lolo Àbújá, ṣé ó padà dé báwọn? Ìwọ tó jẹ́ pé wà ló kàn ní àwọn èèyàn ò ní mọ̀ pé ó ti lọ.
Má gbà sásọ rọ̀kì. Má gbà sásọ rọ̀kì.
Wọ́n rò pé ó pẹlẹ ọ̀kadà àwọn ìwà gbé ọ.
Ìgbà tó kàn ń gbé ọ lọ́bọ̀ ló ṣe rí lára ẹ lọ.
Wọn ìgbérú àwa wọ́n pè ní pé àdádì o, àti wọn kọ pé ìsẹsẹlẹsì àkànfẹ́ kẹ́ ẹ yọjú kẹ́ ẹ wá ràn wá lọ o.
Ọmọ làgbọ́n làbíyá.
Irọ́, irọ́, ọmọ akínlá wa kò gbọ́dọ̀ sójò.
Akése kínni? Akédìdì, akédìdì.
Ó dá ẹ jẹ́ kí èmi gba orílẹ̀-èdè Amẹ́ríkà lọ. Ifá, ìwọ́sílẹ̀ wà ń bímọ bá mójútó àwọn ọmọ Nàìjíríà yòókù.
Kò sí wàhálà.
Wọ́n ní lórílẹ̀-èdè Amẹ́ríkà o, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti fi òfin, wọ́n ti fi di àwọn ọmọ Nàìjíríà mẹ́jọ kan o. Wọ́n ní wọ́n ní ń ṣe pẹ̀lú ikọ̀ agbésùmọ̀mí ti Boko Haram àti àwọn ẹ̀gbọ́n wọn ISIL. Bákan náà ni wọ́n tó ní àwọn ẹ̀sùn kan tó ní ṣe pẹ̀lú jìbìtì lórí ayélujára. Àwọn mẹ́jọ ìjọ yìí, wọ́n fẹ́ bà wá lójú jẹ́ ni o. Wọ́n wá ní àwọn dúkìá wọn, àwọn gbẹ́sẹ̀ lé o. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àwọn iléeṣẹ́ wọn kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà wọ́n gbẹ́sẹ̀ lé. Wọ́n wá tún jẹ́ ó di mímọ̀ pé ẹ̀yin iléeṣẹ́ orílẹ̀‐èdè Amẹ́ríkà o àti àwọn ọmọ Amẹ́ríkà gan-an, wọ́n ní kí wọ́n má da okòwò papọ̀ pẹ̀lú àwọn èèyàn yìí. Nídìí èyí, wọ́n ti fòfin de àwọn mẹ́jọ.
Tó jẹ́ kí mẹ́lẹ̀ náà ní ojú ìwé kejì ìwé ìròyìn The Punch, ibẹ̀ mo wà, àwọn ò tí ì lọ. Lórí ètò ìdìbò ọdún 2027 tó jẹ́ gbogbogbò náà ni, ṣebí Yorùbá bọ̀ wọ́n ní pé àtòkèrè báyìí òun náà ni olójú sì ti máa mẹ́kún sùn. Ilé-ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà ti sọ̀rọ̀, wọ́n ní pé ó ṣeé ṣe kó jẹ́ wípé ọjọ́ 16 nínú oṣù kínní ọdún tí ń bọ̀ òun náà ló jẹ́ pé ètò ìdìbò ààrẹ yóò wáyé, tó ì jẹ́ pé àwọn ètò ìdìbò míì ti ìpínlẹ̀ yóò sì máa tẹ̀lé. Wọ́n wá ní ẹ wá wo ṣe rí ọjọ́ tí àwọn dá yìí, ó tún ṣeé ṣe kó yí o, ṣùgbọ́n sáà tó ní ń ṣe pẹ̀lú ìgbésẹ̀ ìgbéyẹ̀wò tó ní ń ṣe pẹ̀lú àbẹ́ ètò ìdìbò èyí tó jẹ́ wípé wọ́n ti fẹ́ sọ dòfin tó sì ti ń di òfin wẹ́rẹ́wẹ́rẹ́ ní ilé ìgbìmọ̀ asòfin àkọ́kọ́ àti ìkejì tó yẹ kí wọ́n yiri ẹ̀ wò síra wọn kó sì dẹyọ kan. Wọ́n lẹ́yìn ni wọ́n kọ́kọ́ fẹ́ ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ṣẹ́mi lé náà pé kó dúró ná, pé lónìí làwọn ṣẹ̀ṣẹ̀ máa romi ròyẹ̀ fún lórí rẹ̀.
Ó dá lójú ìwé 45 ìwé ìròyìn Nigeria Tribune. Orin làwọn ọmọ ológun mú bẹnu òtún ní káàbọ̀ o, káàbọ̀.
Ọmọ abilẹ̀ sọ̀rọ̀.
Ọmọ abilẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánàá káàbọ̀.
Àmín. Alábí, Alábí, Alábí.
Alábí kọ́, Pasuma ni. Olùléeṣẹ́ ọmọ ológun torílẹ̀-èdè tiwa Nàìjíríà wọ́n kéde o, wọ́n ní wọ́n ti dé o, ẹ máa kẹ́ ẹ káàbọ̀. Bó ní kí n tiẹ̀ gbóúnjẹ lọ bá wọn. Wọ́n ní àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n jẹ́ 100 kan, wọ́n ní wọ́n ti dé o, wọ́n ti balẹ̀ sórílẹ̀-èdè tiwa Nàìjíríà. Olùléeṣẹ́ ọmọ ológun torílẹ̀-èdè wa Nàìjíríà náà ní wọ́n kéde 100 US troops. Ń lọ kí wọn àwọn èèyàn wa nù.
Ẹ bọ̀wọ́.
Àbọ̀ wa kẹ́ oh my God, how are you?
Ṣé bí wọ́n ṣe mọ̀ sọ nìyẹn?
Bó ní ẹ ṣe máa sọ?
No, bẹ́ẹ̀ náà ni mo béèrè ni.
O tiẹ̀ jọ wọ́n náà, o mọ̀ pé o black.
Ẹ wọ black.
Black tèmi.
Ṣé black ni? Ṣé black ni eléyìí ni?
O mọ̀ pé mi tún tan mọ́ wọn black America.
Ẹ̀yin tí wọ́n kó lẹ́rù lọ síbẹ̀ nìyẹn.
Irọ́, irọ́, àwa la tẹ̀ bẹ̀dó mo á padà wá Nàìjíríà pé kébí kíyà má bàa jí ọ́.
Onítẹ̀dó mi. Tó ẹ pààyàn dé ẹja mú mi jàre ní ojú ìwé 44 ìwé ìròyìn The Punch èyí tó jáde láàárọ̀ yìí. Wọ́n ní pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà á tún ti ń pète pèrò báyìí o láti ẹ̀ tí wò pé a tún yá owó kan èyí tí ń lọ bíi bílíọ̀nù lọ́nà 800 náírà nínú ìlànà ìgbésẹ̀ ìyàwó nínú oṣù kejì. Ìtorí kò sí nǹkan tá a fẹ́ ṣe náà àdínràmọ́ kún gbìn àṣàmọ́ ya náà ni tí wọ́n fi jọra wọn.
Àbí nígbà èsè gan èèyàn mọ gbàdúrà fún ni pé Ọlọ́run mọ̀ jẹ́ nǹkan ó ṣe é.
Ọlọ́run jẹ́ òkú. Àwọn tá à ń yáwó ló ní gbèsè, àwa la jí gbèsè.
Ìgbà tá a ti wá yá sóò mọ̀ pé wọ́n mọ̀ ṣàdúrà fún wa ni pé orílẹ̀-èdè Nàìjíríà ò ní tú o, kò ní bàjẹ́ o, ẹ̀ ní bí lọ à ká lè rówó wọn san. Lójú ìwé 41 ìwé ìròyìn Nigeria Tribune láàárọ̀ yìí, Aláàfin ti ìlú Ọ̀yọ́, ikú bàbá yèyé, kábíyèsí o, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé wípé ẹjẹ́ gbé ìgbésẹ̀ kíákíá o lórí ìdúnkokò àwọn agbésùmọ̀mí sí agbègbè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ ti Kwara. Wọ́n ní kábíyèsí ikú bàbá yèyé Aláàfin tìlú Ọ̀yọ́ ni wọ́n ti ń pè pé kíá kí wọ́n tètè mọ gbé ìgbésẹ̀ tó tọ́ àtèyí tó yẹ. Ṣùgbọ́n lójú ìwé 44 Nigeria Tribune yìí kan náà, wọ́n ní èèyàn méjì òun náà ló dágbére fáyé pé dìgbà ó ṣe nígbà tí àwọn afurasí agbésùmọ̀mí ẹlẹ́ni 10 tí wọ́n gbéná wojú iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n jọ ta mọ́ra wọn lọ́wọ́, ìyẹn ní agbègbè Òkè Ògùn. Ojú ìwé 44 ìwé ìròyìn Nigeria Tribune tàárọ̀ yìí òun ni a kọ sí.
Kọ́ba mẹ́ẹ̀dùnmarè ó máa sọ wa ní ojú ìwé kẹsàn-án ìwé ìròyìn The Punch èyí tó jáde láàárọ̀ yìí, ìbájọ́ àbáyọ̀ ọ̀nà ni ìròyìn eléyìí o, níbi tó jẹ́ pé àjọ tó ń rí sí ìkójọ àti ìgbéléwọ̀n òǹkà lórílẹ̀‐èdè wa Nàìjíríà sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀wọ́ ṣẹ́rin, ǹjẹ́ ẹ mọ̀ wípé bí nǹkan ṣe já wálẹ̀, pàápàá jùlọ oúnjẹ, ó já wálẹ̀ ní nǹkan bíi ọdún 14 sẹ́yìn ló fi já wálẹ̀ pé ìtẹ̀ǹrà ní ìsinyìí ó ti owó rẹ̀ ti wá já wálẹ̀ gan o, àbẹ́ ríru ẹ̀ rí.
Àbí àtiwọ́n náà fi lé ń jẹun ẹ̀mẹ́ta tí ń pẹ́.
Àbí.
Níwọ̀n tó jẹ́ 001 ló ń jẹ tẹ́lẹ̀ tó wá ń jẹ 101 báyìí.
Ẹ̀yin tẹ́ pé 001 ńkọ́, ẹ̀ 0001 001.
Àwẹ̀ ni ṣebí torí pé olú ẹ̀ ń gbà àwẹ̀ ni.
Àwẹ̀ gan 101 ni.
Èmi gba extra ni.
Extra.
Kádùá lè tètè gbà àbẹ̀wò wa ni.
Ọ̀fẹ́ kọ́ ló ń fà.
O gẹ̀ tiẹ̀, o gẹ̀ tiẹ̀.
Ẹ̀yin mò ń bá yín ronú, ẹ̀yin ò ronú jìnnà sí i.
Ìrònú wo ló ní ẹ mélòó lórí ẹ náà tẹ́lẹ̀ tó o tún nílé kó ìròrí mọ́. Ó dá ẹ jẹun wò ó lójú ìwé kínní tó wá sàn lọ ojú ìwé karùn-ún nígbà tí Vanguard gbé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àbá tó ní í ṣe pẹ̀lú òfin ètò ìdìbò ilẹ̀ wa eléyìí tí kálukú wa ń gbé yẹ̀wò tá à ń gbé bí ẹ tá à ń gbé àbí ẹ ń gbàgbọ́ tí ń jò ní. Wọ́n ní àwọn aṣòfin wa wọ́n ti ń ṣe bójúbójú o, olóró ń bọ̀ o. Ṣé wọ́n ṣe kékeré? Wọ́n ní wọ́n ti ń ṣe nílùú Àbújá o nígbà tí àwọn aṣojú ṣòfin wọ́n ní ń ṣe ní ẹ́ dágunlá sí ìpàdé alájùmọ̀jókòó papọ̀ ilé ìtàn fẹ́ ṣe pẹ̀lú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà. Àwọn ní ìpàdé ọ̀hún lásàálẹ̀ àná wọ́n rí ìṣẹ́dú rẹ̀ ní ẹja tún sọ di ìgbà míì nígbà tí wọ́n ní ìpàdé tó yẹ ó wáyé ìyẹn ní ilé ìgbé ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní Maitama nílùú Àbújá. Wọ́n ti sún sí ìgbà míì. Wọ́n ní kíni ni wọ́n sì fẹ́ mọ́ sọ́nbẹ̀ o lórí bó láti tarí èsì ètò ìdìbò tí ó lọ ní ìlànà kíá Musa kíákíá kíá tí nǹkan kan tó fún òní fìrùnà gbá nínú ètò ìdìbò tọdún 2027. Ṣùgbọ́n ọ̀rọ̀ tún lọ ń bẹ̀, wọ́n ní àwọn iléeṣẹ́ ẹlẹ́rọ ọ̀bára ẹni sọ̀rọ̀, wọ́n ní ẹ mọ́ pààrọ̀ ọmọ wa o, irọ́ o, wípé a ní irinṣẹ́ ìgbàlódé tó eléyìí tí ó lè jẹ́ kí èsì ètò ìdìbò kó yá kánmọ́nkóbó. Wọ́n ní irọ́ ni, wọ́n ní irọ́ ààbọ̀ òótọ́ ààbọ̀ òní ń bẹ́nu ọ̀rọ̀ yìí. Nídìí èyí orílẹ̀-èdè Nàìjíríà
kí wọ́n mọ̀ pààrọ̀ máa wọn.
Kíákíá kálukú tètè ń sọ tiẹ̀.
Tá bá wojú ìwé 46 ìwé ìròyìn The Punch èyí tó jáde láàárọ̀ yìí, àwọn obìnrin tí ń gbé ìgbésẹ̀ ọgbà, pàápàá jùlọ àwọn tó wà nílé ìgbìmọ̀ asòfin. Wọ́n ń ṣe kíyọ̀kọ́dún tiwọn lórí ìgbésẹ̀ wípé aṣáàfẹ́ yọ̀ǹda àwọn ìjókòó kan fún àwọn obìnrin nílé ìgbìmọ̀ asòfin àti àfikún rẹ̀ tó yẹ pé àwọn obìnrin nìkan ni wọ́n láǹfààní láti lè máa dupò jẹ gàba níbi ìjókòó ọ̀hún kí wọ́n lè bá tún fi kún iye àwọn obìnrin tó wà ń bẹ̀. Bákan náà ní ọwọ́ ìsàlẹ̀ rẹ̀ ibẹ̀ ní Sultan ti Sokoto tìrọ àwa mùmíní òdodo àti mùmíní òdodo pé ẹ wo ká máa fojú lóde fún oṣù lónìí o, tá a bá róṣù lónìí báyìí ààwẹ̀ lámúlá náà yóò bẹ̀rẹ̀ lọ́la. Ẹ̀yà jíǹlá fọ jàlábíà mi.
Ó ṣẹ̀ṣẹ̀ fọ́ ni. Ọjọ́ ọdún làárí irú yín.
Àjọ̀dún.
Ìgbà àwẹ̀ báyìí torí pé a fún torí pé a mọ̀ sọ pé kìnní ó máa ṣe núọ́núọ́ ìwọ àgíríkì tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Má fọ kàn mí, mo gbà rẹ o. Ìtẹ̀ ẹ̀ ní màá kàn kàrí màá sì jáde ní mi nífẹ̀ẹ́ kẹ́yìn kẹ́ bá ṣe ládàá ṣe lórí mi jẹ́.
Pẹ̀lẹ́ ifá ó tiẹ̀ tó ibi táwọn obìnrin dé òun mo ní ìwọ náà lè lọ wọ skẹ́ẹ̀tì bá ń kó wọn fi gagbága.
Figagbága kínni. Ẹ lójú tì ní ṣé bóyá kẹ́ ẹ jọ pín èyí tó wà ń bẹ́ mọ̀wọ́ ni.
Ó dáa, lójú ìwé 12 ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, ṣáájú gbogbo ìgbáradì ètò ìdìbò gbogbogbò tọdún 2027 tí kálukú ń ṣe tí wọ́n ń sọ tí àwọn olóṣèlú wá sì ń wálé yà wá ń kí àpẹ àtìyín náà là ń ṣe o látijọ́ ìta àráyè àti ń ráyè o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú ADC Àwọn náà ti ń sọ̀rọ̀, wọ́n ní ṣẹ̀rí ìpínlẹ̀ Delta táwọn ní ara ìpínlẹ̀ tí àwọn gbà òun náà nílé yìí. Wọ́n nítorí ìkíni, torí pé ẹgbẹ́ òṣèlú APC ti lulẹ̀, wọ́n ní wọ́n ti kulẹ̀, wọ́n já lulẹ̀ torí pé wọn ò ṣe tó tọ́ fún àwọn aráàlú. Ẹnìkan tó ti gbà kan rí jẹ́ igbákejì alága ìjọba àbílẹ̀ nípínlẹ̀ Delta, òun náà ni ó ń sọ̀rọ̀ ìjáde o.
Mo gbẹ́jú gbére, mo rìnrìn ìyàwó lẹ́sẹ̀, mo ti wà nínú ìwé ìròyìn Daily Trust èyí tó jáde láàárọ̀ yìí.
Ìyá ti á mú ọ láà báyìí.
Mo rìnrìn ìyàwó lẹ́sẹ̀, ojú ìwé karùn-ún ibẹ̀ ni mo wà, níbi tí wọ́n ti ní wípé ogunlọ́gọ̀ àwọn ọjà òun náà ló bàjẹ́, ọ̀kẹ́ ìmọ̀ye owó náà sì ni ní ọjà kan nípínlẹ̀ Rivers. Kí náà ló fà á? Wọ́n ní pé àwọn èèyàn bẹ̀ wọ́n ṣe ìfẹ̀hónúhàn tako àwọn èèyàn kan tó wá láti apá òkè ọ̀yà, bóyá wọn ò jẹ́ káwọn ráàyè ṣe bó ṣe tó àti bó ṣe ni. Wọ́n ní pé "Aboki must go" ẹni tí wọ́n sọ síbẹ̀ nù. Wọ́n ní "Aboki is a killer" ẹni tí wọ́n kọ síbẹ̀ nù. Wọ́n bẹ ní ojú ìwé karùn-ún ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí.
Ó dá ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn United Kingdom, wọ́n ní ní báyìí òun náà ló jẹ́ pé wọ́n ti fẹ́ digitalize ẹ̀ bá ti ìgbàlódé àwọn visas fáwọn ọmọ Nàìjíríà. Nígbà tó bá ti di ọjọ́ 25 oṣù kejì, fully digitalize ni ó bá dé o, visit visa. Ah, ọmọ àwọn àmọ́ bá ti ìgbàlódé lọ tó ti lọ gba tọ̀dọ̀ ẹ̀.
Ẹ wo nìyẹn.
Ojú ìwé 11 ìwé ìròyìn Nigeria Tribune tàárọ̀ yìí.
Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ̀rọ̀, ó ní wípé olóore tá a ṣe fúnlẹ̀ kó tó di àjífọwọ́lù pẹ́pẹ́pẹ́ o. Ìdí rẹ̀ tó fi jẹ́ pé àwọn nífẹ̀ẹ́, àwọn sì tọ́jú bọ ìpínlẹ̀ Kánò, àwọn fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀. Ọkọ̀ àwọn ìdí ńlọ́lọ́kan ọ̀jọ̀kan wọ́n bẹ ní ojú ìwé kẹfà ìwé ìròyìn Daily Trust. Tẹ̀ bá fẹ́ mọ̀ díẹ̀ ọ̀hún, ẹ lọ síbẹ̀, ẹ lọ rẹ̀ gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́. Ó ń gbẹnu ẹgbẹ́ òṣèlú APC, ó ń gbà á sọ̀rọ̀.
Nasiru Agbógungbòrò El-Rufai, Nigeria Tribune náà ló fún ọ lóko ọ̀gá tí wọ́n ti fún ọ ní Title man ní title man.
Agbógungbòrò.
Ó jẹ́wọ́ ló ṣe ń tí wọ́n ṣe A ti gbàgbé pò wá Nàìjíríà rí.
Ẹ̀mí ọ̀sẹ̀ wá ṣe. Nàìjíríà bí.
Lójú ìwé kankan.
Ó jí mi lọ́wọ́ tó máa fọ́ gbá pé ìwọ ló mú ọṣẹ́ burú pé tí mò ń pè.
Mo tiẹ̀ ti ń yẹ fóònù mi wò ní ìsìn, kó mọ̀ lọ jẹ́ pé o ti tọwọ́ bọ̀ gan, kó mọ̀ jẹ́ pé gbogbo ohun tí mo bá ń sọ ló ń gbọ́, ṣùgbọ́n kí náà là ń sọ náà tẹ́.
Tí n tàn sọ, n tàn sọ yìí náà ni.
Ok, bá ń wo tí bàbá Olúkúnlé, mo fẹ́ mọ ọmọ tí wọ́n ń sọ látàárọ̀ dalẹ́. Ifá nsọ ń bẹ̀ àbí jẹ́ kí n wojú ìwé 11 Nigeria Tribune yìí. Lórí ètò ìsúná ọdún 2026, òun náà ni wọ́n sì ń gbéyẹ̀wò sẹ́ni ilé ìgbìmọ̀ asòfin àgbà wọ́n buwọ́ lu tírílíọ̀nù 1.5, ó tiẹ̀ tún lé ẹ̀sùn bíi 4, ₦1.504 trillion. Òun náà ni wọ́n buwọ́ lù fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní wọ́n gbé gbèsè tako wípé ìgbà tí wọ́n mọ̀ gbé owó lẹ̀ sásùn wọn lọ, àwọn ọmọ ológun, àwọn elétò ààbò yòókù àti àwọn iléeṣẹ́ lájọ lájọ, wọn fẹ́ wọn pẹ́ mọ́. Nídìí èyí, ₦1.5 trillion ní wọ́n ti yà sọ́tọ̀ fún iléeṣẹ́ ọmọ ológun Nàìjíríà.
Owó ìbọn ti pọ̀ ju oúnjẹ lọ, kọ́ ló máa sọ wa.
Ẹ ó mọ àwọn owó ọ̀tá náà mọ̀ ó mọ̀ wọ́n.
Ẹ ẹ tẹ̀ ọ́n last time lè ra.
Ìwọ ń bẹ.
Ṣé bó ló wọ́n ni?
Wọ́n ní yóò wọ́n àbó ògbọ́, ṣé o láti ni, ṣé ìgbà tó bá gbọ́ gbùm lẹ́ẹ̀kan?
Ẹ̀yin ará Àbújá.
Gbùm lẹ́ẹ̀kan, ó mọ̀ pé
Ẹ̀yin ará Àbújá, ọmọ ẹ̀ pọ́ mọ́ yín padà.
Ìwé sọmọ wọn kan jẹ bí mo ṣe ń wo ẹ̀gẹ́ yìí sọmọ Nàìjíríà.
Ṣé mi?
Immigration bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ó yẹ kí wọ́n ti dán ọ padà sílùú yín, ó jà àwọn tó tẹ̀lé wọn
Ẹnìkan ní pé ẹ máa ṣe DNA, ẹ má ṣe o, ẹ má wulẹ̀ ṣe ètò èmi gan kọ mi nú.
Ó má lọ jẹ́ pé màálù ló bá wá, ó dà màálù wá, ó gbàgbé ilé.
Ó yẹ ká ní general wọn tá a ṣe pé láti bò bí Nàìjíríà lélẹ̀ àbí kì í ṣe Nàìjíríà.
Láti mọ̀ bóyá ọmọ ọkọ ní ṣé bó ṣe ni mọ́mì.
Yes na.
Ó dáàdì ló ní.
Dáàdì ló ní. Kí ló ń ṣe léyìí? Ẹṣọ́ ti mú nǹkan wá studio nítorí Ọlọ́run.
Kó mọ̀ bá a ná wa lówó jù, kó tètè pélé pé mọ́mì ẹ jẹ́wọ́ o.
Mọ́mì ẹ jẹ́wọ́ kẹ́ni bàbá ń bẹ tí mú kọ. Yẹ jẹ́ pàyòdé ọ̀rọ̀ rẹ gan-an ẹ̀yẹ tì mí ní bọ́sí. Mr Peter wá lé wá lé jáde.
Mr Peter, okay.
Kẹ́ ṣe wọ pírò mú sọ. Tọ́ ní ojú ìwé kẹwàá ìwé ìròyìn Daily Trust, ìròyìn kan wà ń bẹ̀ níbi tí Shehu Sani ti ń sọ̀rọ̀ pé ẹ wo ṣe rí lọ́dún 2027 kìí ṣeré o, a nílò ìgbésẹ̀ èyí tó jẹ́ wípé yóò jẹ́ alátakò Kí ètò ìdìbò, ètò ìjọba àwa ara wa kó lè bá a fẹ́ ṣẹ̀rinlẹ̀ dáadáa, nítorí pé ẹbẹ́ nìkan bá ti ń ṣe, ẹnìkan ni yóò máa yẹ lọ́wọ́ pé ń tẹ́ ẹ ṣe ó kù díẹ̀ káàtó, ń tẹ́ ẹ ṣe ó sì dáa.
Bó o ṣe já látakò mi yìí.
Látakò kí ni?
Opposition ni ẹ incumbent. Lójú ìwé 11 ìwé ìròyìn Nigeria Tribune, kọmíṣánná ìyẹn fún ètò ìlera nípínlẹ̀ ti Benue lọ́hùn-ún, wọ́n sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn òṣìṣẹ́ elétò ìlera mẹ́rin òun náà ló dágbére fáyé kódìgbà ó ṣe láti pàṣẹ ibà ọ̀rẹ̀rẹ̀, ibà lásà nípínlẹ̀ Benue. Ẹ jẹ́ ẹjẹ́ á mú ìmọ́tótó wa lọ́kùnkúndùn, ẹ jẹ́ á máa fọwọ́ wa padà.
Mo ti rẹ àwọn èèyàn ìgbà COVID yẹn, àwọn èèyàn ń fọwọ́ dáadáa, ṣùgbọ́n nísìnyí kò sẹ́pà ń fọwọ́ mọ́.
Wọ́n ti wà on strike lásìkò yìí, kò sáà ń fọwọ́ mọ́ àdàpọ̀. Gbogbo orú yín báyìí la nílò láti dá lẹ́kọ̀ọ́.
Má fọwọ́ kàn mí. Má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí. Èyí mélèé ó ní í ṣe pẹ̀lú ètò ààbò ni. Wọ́n ní pé ní agbègbè kan ní ìpínlẹ̀ Kwara, wọ́n ní ìjà ìmọ̀ yìí pé wọ́n ṣekú pa ẹnìkan, bẹ́ẹ̀ náà sì ni wọ́n jí aboyún kan gbé. Àwọn alọ́kọ́lọ́nkígbe náà ni àwọn èèyàn tó jẹ́ pé èèyàn ń gborúkọ wọn báyìí, èèyàn sì ń sá lásùgbà ni. Bákan náà, wọ́n ní pé ikọ̀ iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n kan lu bùbá àwọn gidi kan kó agbébọn tí wọ́n sì dà wọ́n lópòrú. Bákan náà, eléyìí ìròyìn kan náà wà bí wọ́n ní pé arákùnrin kan ẹni 50 ọdún òun náà ni wọ́n ṣekú pa níwájú ìyá rẹ̀ àti ọmọ rẹ̀ nílùú Kogi. Kó bá mẹ́ẹ̀dùmarè kó máa sọ wa.
Ó dáa, òun náà ni wọ́n tún ti ń jẹ́ kó di mímọ̀ wípé ìjọba tìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti jókòó tún sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú ìjọba ilẹ̀ ti Botswana lórí àti ṣàmúlò bó láṣejọmọ́ ṣokòwò láàrin ara wa lábẹ́ ìdúnadúrà ilẹ̀ Áfíríkà, pàápàá ìfọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ okòwò lápá abẹ́ wọn. Ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ o, wọ́n ti sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú ilẹ̀ Botswana.
Tó kọ́ba mẹ́ẹ̀dùmarè kó máa sọ wa, kó òfò arómọ́jà wá débi òfò ẹ̀mí.
Àmín.
Wọ́n ní ọjà Singa èyí tí ó jóná nílùú Kano, wọ́n níjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n pawọ́pọ̀, bílíọ̀nù 8 náírà òun náà ni wọ́n kó kalẹ̀ dájọ́ fún àwọn tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ iná ọ̀hún.
Ó dà, gẹ́gẹ́ bí mo tún ṣe ń wò ó tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, lójú ìwé 44 ìwé ìròyìn Nigeria Tribune, wọ́n ní iléeṣẹ́ ọmọ ológun ti pa àwọn agbésùmọ̀mí méjì, wọ́n ti rán wọn lọ sọ́run ní kíákíá. Bẹ́ẹ̀ ni wọ́n gba àwọn nǹkan ìjà olóró tí ń bẹ lọ́wọ́ wọn nípínlẹ̀ Ondo. Wọ́n tún wá jẹ́ òdìmọ̀ yìí pé ọmọbìnrin tí òjíṣẹ́ Ọlọ́run kan eléyìí tí wọ́n jẹ́ ọmọbìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ yẹn ní àwọn ajínigbé ní wọ́n ti gbé wọn o nípínlẹ̀ Bauchi.
Ṣé ọkà díẹ̀ sí?
Ọba ní àmọ́ kánṣu.
Ẹ mọ̀ kálọ̀, mọ̀ kálọ̀. Ẹ Mr Lucky.
No, kò léwu.
Inú salary ẹ̀.
No, lọ́kìkẹ́ èmi àti Túnjí jọ ń jókòó sọ̀rọ̀ mi tá a jọ dúnàdúrà. Ó dá ẹ̀jẹ̀ àròjù ọjà ká padà dé. Bá a bá dé, a ó tún mọ̀ tẹ̀ wájú o, nígbà tí bàbá wa Olúkúnlé tí wọ́n mọ̀ bá wa pè kẹ́lú.
À ń bọ̀.
À ń bọ̀.
32 FM 94.9, ìkànnì tẹ́gbẹ́ ń jí sòrò ẹ̀.
Ṣadé kù ṣe ọkọ mi. Mo bí yàrá ìgbàlejò mi àti yàrá ìdáná mi ṣe mọ́ tí wọ́n dàbí tuntun.
Màámi.
Ṣùgbọ́n dúró náà o, ò ṣe fi Hypo nu ilẹ̀ àti tábìlì pẹ̀lú àwọn ibi tá a ti ń dáná yẹn.
Hypo kẹ̀?
Bẹ́ẹ̀ni, àwọn kòkòrò àìfojúrí kì í gbà lẹ́rọ̀. Torí náà làwa náà ṣe gbọ́dọ̀ máa pèsè ààbò lójoojúmọ́ pẹ̀lú Hypo.
Má gbà fáwọn kòkòrò àìfojúrí, dáàbò bo ilé rẹ pẹ̀lú Hypo.
Every meal I cook must taste just right. Rich, delicious, full of love.
We hear you. Your Maggi Star in double cubes, double the flavor, double the convenience. The same trusted taste you love. Maggi Star Double Cubes, made from fermented soya and other selected ingredients for that deep flavor and quality that only Maggi brings to your dishes.
Absolutely delicious.
Get Maggi Double Cubes today. Me and Maggi, so good together.
OneXBet. It's time for bonuses and wins. Download the OneXBet app from Google Play or the App Store and start winning today. At the heart of the game, OneXBet. Bet responsibly. 18 plus.
This Ramadan, emotions ignite.
Can rival sisters overcome pride? Will a defiant daughter find forgiveness? Can a bride's faith save her husband? A businessman rediscovers family. An influencer chooses between friends and fame. A single mom discovers even strength needs support.
Six stories, 30 days, faith, family, friendship, food, forgiveness. Tales of Ramadan Season 2. Catch every dramatic moment on TV and digital. This Ramadan, Maggi turns up the heat.
Me and Maggi, so good together.
Marhaba lawasala, marhaba lawasala, oṣù ìkẹ́dẹ́ Ramadan.
Ahlan wa sahlan famara ya shahrul karim. Oṣù ìbùkún, oṣù àforíjìn, oṣù Rọ̀mọ̀dọ́nà máa wulẹ̀ máa rọra. Oṣù tí Ọlọ́run Ọba Allah sọ wípé gbogbo ẹni bá ṣe dáadáa kan níbẹ̀, òun yóò san ní ẹ̀san lọ́pọ̀. Nínú iṣẹ́ ládàá tí ẹ̀dá tún lè ṣe, tí ládàá ẹ̀dá ó tún fi tẹ̀sùn lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah, ó ní kí ẹ̀dá ó máa ná nínú ohun tí Ọlọ́run fún lóore sójú ọ̀nà tọlọ́run, kí ládàá tèmi tìrẹ lè tún tẹ̀sùn lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah, pàtàkì jùlọ nínú oṣù Rọ̀mọ̀dọ́n. Ìdí nìyí tí ìkànnì 32 FM 94.9 tá a kalẹ̀ ká sájà kan kókó ọ̀gbẹ̀ nílẹ̀ Ìbàdàn fi ṣe àgbékalẹ̀ àwọn ètò ọlọ́kan òjọ̀kan tí a lè ṣe onígbọ̀wọ́ rẹ̀ nínú oṣù Rọ̀mọ̀dọ́nà yìí láti jẹ́ kí ládàá tiwa náà tún kún kẹ́kẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Àwọn ètò tí a lè ṣe onígbọ̀wọ́ rẹ̀ bíi wáàsí ọlọ́gbọ̀n ìṣẹ́jú, oníṣẹ́jú 15, oníṣẹ́jú 10 àti oníṣẹ́jú 5. Bẹ́ẹ̀ náà ni ìrun pípè lọ́lọ́kan òjọ̀kan àti àwọn ètò kíni àti ètò òpolówó ọjà lówó tí ò gajara lọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ̀lú Ali ní 08143380224, Yusuf 08053561131. Ramadan ọdún yìí kò ní jẹ́ àṣemọ́ fún wa o. Allahumma àmín.
Àwẹ̀ tí tún dòde oṣù Ramadan mọ̀rí abá.
Is it okay to make fun of our tooth gap? Let's have a talk. Colgate makes your teeth so strong. Stop cover your mouth. Not to do yanga with your smile. Brush your teeth with Colgate. Zero cavities and fresh breath. If you use a Colgate paste. Not to do yanga with your smile. Brush your teeth with Colgate.
Colgate, number one oral care brand in the world.
Here you go, dear.
Mom, you didn't add milk.
No need to. Taste it and see why.
Wow, but how?
Is it milky?
Yes.
Is it creamy?
Yes.
That's Milo 3 in 1 milky and creamy for you. It's so milky. I don't need to add more milk.
I love it, Mommy.
Give your kids Milo 3 in 1, milky and creamy. It's truly milky. It contains calcium to help your champ win every day. Milo, energy to go further.
Milo!
Every meal I cook must taste just right. Rich, delicious, full of love.
We hear you. Your Maggi Star in double cubes, double the flavor, double the convenience. The same trusted taste you love. Maggi Star Double Cubes, made from fermented soya and other selected ingredients for that deep flavor and quality that only Maggi brings to your dishes.
Absolutely delicious.
Get Maggi Double Cubes today. Me and Maggi, so good together.
استووا. الله أكبر.
Annex Travels and Logistics Services, iléeṣẹ́ tó ṣe é gbọ́kànlé nípa kákóni rìnrìn àjò hajj àti umura. Ọ̀gá ni wọ́n níbi ká ṣètọ́jú àwọn tó bá bá wọn rìnrìn àjò. Sìárà ọ̀fẹ́, ibùgbé tó súnmọ́ haram pẹ́kípẹ́kí, oúnjẹ méjì lójúmọ́, mímúni dé gbogbo àyè tó yẹ ní Mẹ́kà àti Mẹ̀dínà, ṣíṣe iṣẹ́ hajj ẹni pé pérépéré, bẹ́ẹ̀ lówó wo gajara lọ. Kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn rán lọ sí Annex Travels and Logistics Services báyìí fún ìrìn àjò hajj àti umura tó ń bọ̀ lọ́nà. Ìjọba iléeṣẹ́ wọn ló ń tẹ̀ gbà torí ọ̀tọ̀ ọnu tí wọ́n fi ń ṣiṣẹ́ wọn. Annex Travels and Logistics Services wà ní Suite 34, LSDPC Shopping Complex, Phase 5, beside Loma, Ọba Ògúnjì Road, via Pen Cinema, Ọgbà, Lagos. Wọ́n sì tún wà ní Young Adé Motors Office Complex, opposite Sterling Bank, Ososami Junction, Òkè Àdó, Ìbàdàn. Telephone 08036852292 tàbí 08087260403. Ẹ bá Annex Travels and Logistics Services rìnrìn àjò, ẹ ní kábàámọ̀.
Àṣejù ní ká gbé sí rédíò mi, 32 FM ti wà òkè.
Bàbá Fẹ́ńdọ̀ dé.
Oh yeah. Oh yes. Kó máa lọ bẹ́ẹ̀. Oh yeah.
Ẹ káàbọ̀ padà sórí ìròyìn Bàbá Vendor, ìkànnì adẹ́rìn pòṣónú 32 FM 94.9 yín náà sì la wà. Bàbá wa Fẹ́mi Olúkúnlé, ẹ bá wa káwọn aráalé o.
Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín ná pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣe fẹ́ lura yín palẹ̀ kan.
Ẹ kẹ́mi èèyàn gidi.
Ìwọ tó ń lu ifá.
Ṣé mi ò wà abẹ́lé jà ni?
Wọ́n yẹ kọ́ ọmọ dákú mọ́ ẹ lọ́wọ́, èmi kò sí nǹkan tó kàn mí bẹ̀.
Àbí ọmọ tí ò tún jẹun kánú báyìí kó lu ẹ̀ tún wá máa lù.
Ẹni tó kú sóko la ní òkú re, ẹni tó rùkú bọ̀ látòkó tún sùn ìnàlé. À ń sọ pé ó ń pè mí, ẹ̀yin náà tún wá lọ́mọ ẹ.
Àánú ẹ ló ṣe mí, àánú tiẹ̀ ló ṣe mí, torí tíjẹ àmú ẹ ó bá yẹ ó dákú mọ́ ẹ lọ́wọ́ o.
Èmi àti ẹ̀ ó tiẹ̀ falalé bàbá kálukú ńgbà bá ṣe tán ní ń fọmọ bẹ̀rẹ̀ hàn.
Kò burú, Ẹ yára ló mo kí ẹ kú.
Mọ́sà ọmọ bẹ̀rẹ̀ lẹ́nu.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀. Mo kí yóò jàre ẹ̀yin èèyàn wa nílé, ẹ má dá wọn lóhùn. Mi mọ nǹkan tó ń gbà lọ́wọ́ ara wọn tó ń bára wọn jà láàárọ̀ yìí. Ẹ kú etí gbọ́ wa, ẹ sì kú àsìkò yìí, a kú palẹ̀mọ́ ọdún, lágbára Ọlọ́run yóò bá wa láyọ̀.
Àmín.
Ẹ̀mí wa tí ó rí bẹ̀rẹ̀ oṣù yóò sì rí ẹ̀yìn ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ dákun, Ọlọ́run tiẹ̀ wá ṣe tó jẹ́ pé ààwẹ̀ ń bọ̀. Ẹ jẹ́ ká gbogbo nǹkan tá à ń ti ń ṣe tí ò dáa, ẹ má jẹ́ àṣemọ́. Ẹ jẹ́ ká ronú bí orílẹ̀-èdè ṣe máa dáa, yóò sì dáa fún gbogbo wa nínú orílẹ̀-èdè yìí.
Àmín.
Bó bá sì dáa, wọn ò ní fi wá ṣe àwátì.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ kú etí gbọ́ wa.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Nídìí èyí, mo dárí jiyàn Ifá lójú ìwé kejì ìwé ìròyìn Nigeria Tribune láàárọ̀ yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n wọ́n ti fẹ̀sùn kan bàbá wa Nasir Agbógungbòrò El-Rufai gẹ́gẹ́ bí Tribune ti kọ jáde láàárọ̀ yìí. Wọ́n ní lórí pé wọ́n tọ́ bọ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ olùbádámọ̀ràn pàtàkì fétò ààbò ilẹ̀ yìí, wọ́n fi ń kẹ́tí. Wọ́n wá ní EFCC náà tún wá mú wọn fún àwọn ẹ̀sùn kan ó tí wọ́n ní owó tí ń bẹ ńlẹ̀ yìí, ₦432 billion yẹn ni wọ́n ń wádìí rẹ̀. Ṣùgbọ́n àwọn olùwọ́de wọ́n ti yàbò ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kaduna, yẹn ń béèrè pé àwọn fẹ́ẹ́ mọ kí gangan ni ìwádìí yìí ń bolẹ̀ bá dé. Ṣé ká sọ pé torí ọ̀rọ̀ ADC ò sí ADC ni, ṣọ́rọ̀ 2027 ò sí 2027 ni, àbíbọ̀?
Èmi ò gbà pé ọ̀rọ̀ 2027 ni. Ṣe rí àwọn tí wọ́n lẹ́bọ lẹ́rù pọ̀ rẹpẹtẹ ní orílẹ̀-èdè yìí. Tó ń ba ọkàn tèmi jẹ́ ni wípé àwọn tí wọ́n jí owó ìlú yìí, tí wọ́n ti ṣe ìlú yìí níkà, àwọn náà máa ń ṣòfin fún wa nílé ìgbìmọ̀ aṣòfin yẹn, ilé ìgbìmọ̀ aṣòfin Senate àti House of Representatives. Káwọn tí wọ́n lẹ́bọ lẹ́rù máa ṣòfin fún wa. Ó dijọ́ tí a bá tó ṣe òfin pé ẹnikẹ́ni tán bá ti kábíyèsí òkè, tán bá ti rí pé ó jáfe kán, kò gbọdọ̀ gbàpótí, kó kọ́kọ́ lọ kó lọ wẹra ẹ̀ mọ́. Ìgbà yẹn lórílẹ̀‐èdè máa tó rí àyè lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà ń bẹ̀ ní ìsìn tó jẹ́ pé wọ́n mú wọn, EFCC mú wọn, wọ́n gbé wọn délé ẹjọ́, wọ́n wá ní wọ́n dá wọn sílẹ̀ fúngbà díẹ̀, ìgbà díẹ̀ ọlọ́jọ́ gbọ́rọ̀ tá a mọ̀ gbà tí wọ́n máa padà síbẹ̀. Wọ́n pọ̀ tí gbogbo wọn ṣẹnu falàfolò níbẹ̀ yẹn lórí wa. Irú El-Rufai nísìn, ó ti lọ́dún 8 gẹ́gẹ́ bí gómìnà. Wọ́n wá sọ pé kó wọ́n fi ẹ̀sùn kan kó òbítíbitì owó jọ jẹ. Àwọn kan wá sọ pé torí pé ó jẹ́ APC, ADC, ó kúrò ní APC. Èmi ò gbàgbọ́. Ṣe rí ẹnikẹ́ni tí wọ́n bá tó bí ẹ̀ bá já fínrín, ẹ jẹ́ kí wọ́n mú, ẹ jẹ́ kó nítọ̀hún lọ wẹra ẹ̀ mọ́ níwájú òfin. Ṣùgbọ́n ó ṣe mí láàánú pé ńgbà tán bá ti mú wọn yẹn, bí ìgbà tó jẹ́ pé àgbésọ́lẹ̀ tádìyẹ gbé iná, òun ni wọ́n ṣe ń ṣe wọ́n ni. Tó bá ti fi wọ́n sílẹ̀, wọ́n á tún lọ máa dàlú láàmú. Gbogbo àwọn tó wà lẹ́gbìmọ̀ aṣòfin nísìn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n tún ti ń jojú mẹ́ran, wọ́n fi pọ̀ olùpè fún wa ní. Kì í ṣe lẹ́gbìmọ̀ aṣòfin nìkan o, a rí ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó wà ní ẹ̀ka aláṣẹ tí wọ́n jẹ́ mínísítà. Ìlú ò lè dàgbà tá a bá ń ṣe báyìí, ìlú ò lè dàgbà, omi ìlú ò lè tòrò, àyàfi gbogbo ẹni tó bá ti jí owó ìlú ká fi wọ́n jófin. Nípa bẹ́ẹ̀, mi ò gbà pé nítorí pé ó kúrò ní APC ó bọ́ sí ADC ni o. Ìyẹn jẹ́ kínní. Ìkejì, tí ọ̀rọ̀ tó sọ tó ní àwọn mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ribadu pé àwọn kọlù, àwọn gbọ́, àwọn dábò ẹ̀, àwọn ń gbọ́ gbogbo wọn tó ń sọ. Fúnra àdá náà ni ó fi pèrè ẹ̀ lẹ́rú, òun fúnra ẹ̀ náà ni ṣẹmọ ọmọ ní ọmọ ọká ní í ṣekú pọká, ọmọ rẹ̀ ní í ṣekú pèrè, ẹ̀yìn òwò tádà bá mọ̀ ní kádà lẹ́yìn.
Tọkọ ní fọkọ ya.
Tọkọ ní fọkọ ya. Bí ó bá fẹnu ara ẹ̀ sọ pé àwọn làwọn dábò ọ̀nà òpó ìbánisọ̀rọ̀ El-Rufai, nǹkan tó léwu púpọ̀ ni.
Bàbá Olúkúnlé.
Ibi tó fi léwu mò ń bọ̀ ní wípé Ẹni tá a pè ní olùbádámọ̀ràn ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò, ẹ dábùú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ̀. Ó já sí pé ẹ̀yin tẹ́ ẹ lè ṣe yẹn lè ti dábùú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti ààrẹ, ẹ lè ti dábùú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti àwọn olórí ológun wa gbogbo. Ó já sí pé àlétò ààbò kankan tó gún mọ́ nìyẹn. A jẹ́ pé iṣẹ́ ewu ń bẹ lóko ló ń gẹ́, iṣẹ́ sì pọ̀ lọ́wọ́ àwọn aláṣẹ wa, nítorí wípé ohun tó bá lè mú kí El-Rufai sọ pé àwọn èèyàn kan wọ́n dáàbò ẹ̀, àwọn gbọ́ nǹkan tí Ribadu ń sọ, á jẹ́ pé kò ní í ṣòro fún àwọn orílẹ̀-èdè àgbáyé míì láti dáàbò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ààrẹ wa àtàwọn alákòóso ètò ààbò wa. Ìyẹn já sí pé ìta gbangba la sùn.
Ntẹ́mi tiẹ̀ wò ni pé ṣebí torí pé Ribadu sọ̀rọ̀ ọ̀tá òun la fi ń sọ eléyìí.
Ìta gbangba la wà.
El-Rufai ó sọ̀rọ̀ ọ̀tá papọ̀ pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ abáwo tí bandit náà bá ti dáàbò, ṣé kò túmọ̀ sí pé iléeṣẹ́ tí olùbádámọ̀ràn pàtàkì fẹ́tọ́ ààbò gan jókòó lé lórí wọn ṣiṣẹ́ wọn bí iṣẹ́?
Ó náà là ń sọ. Òfegè ni iṣẹ́ rí. Ó dàbí ẹni pọ́kùnrin yóò mọ iṣẹ́ yìí, iṣẹ́ yìí ò yé. Ìyẹn iṣẹ́ yìí ò yé rárá.
Kò yé NSA.
Kò yé, kò yé rárá. Ẹ rí i pé ńgbà tí wọ́n fẹ́, tí ààrẹ Tinubu fẹ́ yàn, àwọn kan ń takò gidi gan. Wọ́n takò lórí wípé ipò tó wà gẹ́gẹ́ bí ọlọ́pàá, pé yóò wá máa pàṣẹ fún àwọn sọ́jà wa, àti pé ipò ẹ̀ ṣe mọ̀, Ọbásanjọ́ ló tètè gbé ó tá látakò àtakòrò sí ipò Assistant Inspector General of Police kó tó di pé Yar'Adua dá padà sí ipò tó yẹ kó wà, nítorí pé nígbà yẹn ó rójú re Ọbásanjọ́. Ṣùgbọ́n ká tiẹ̀ sọ pé Assistant Inspector General Police yẹn ló sì wà dé ní ipò ẹ̀ sì kéré sí àwọn general tá a ní nínú ológun, àwọn Olúyẹdé nǹkan kan gbogbo yẹn, àwọn yẹn wọ́n sínú ẹ̀. Ṣùgbọ́n Tinubu ní ẹni tó ń fẹ́ nìyẹn. Èmi gbàgbọ́ wípé bóyá òye, bóyá tiẹ̀ kò òye iṣẹ́ yẹn ò yé dáadáa, torí pé ẹni tí a fẹ̀yìntì nìyẹn pé ká máa mu dídùn ọsàn, ẹni tí wọ́n kó ètò ààbò orílẹ̀-èdè yìí lé lọ́wọ́ nìyẹn. Ó di ẹ̀kejì tí ọ̀bẹ tọ́bẹ̀ bàdí ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí. Ṣé rí òfegè láwa o, torí nǹkan ìbéèrè tó béèrè yẹn, Captain Pitu, ó yẹ kó ba gbogbo ọmọ Nàìjíríà lẹ́rù pé n tó bá lè mú kí atẹ́gùn fẹ́ kó gbé kẹtẹpẹ ògì, kí wá ní kí ó wá jẹ́ àfojúsùn ẹni tó ru ìyẹ̀fun sórí.
Ẹ jí ká wò ó nínú ìròyìn èyí tí P2 tó mú kókó tó mú, ó sọ iye tí wọ́n bù kalẹ̀ gẹ́gẹ́ bí owó ètò yà sọ́tọ̀ fẹ́tọ́ ààbò nínú àbẹ́ ètò ìṣúná orílẹ̀-èdè wa Nàìjíríà, one point bóyá bí 1.5 trillion ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a sì ń sọ ní ìsìn ni pé ẹni tó wà nígbànú ètò ààbò tó jẹ́ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn gan, iṣẹ́ ọ̀fẹ́ yé owó èyí tí a wá yọ̀ǹda ṣèkè ètò ààbò yìí síkèé pé à ń sọwọ́ sí igbó àtún, nítorí àti pé ṣé ká máa yọ̀ǹda owó tùlùtùlù la nílò báyìí ni, àbí ká pe àjọ tó nírònú pé bó lè ètò ààbò ṣe fo ẹsẹ̀ múlẹ̀? Gbogbo èyí tí wọ́n ti ná láti gbà yìí, iṣẹ́ wo ni àárí tí owó náà ṣe?
Sórí béèrè tó béèrè yẹn, ibi tó ti ṣèyàn láàánú ni wípé tó o bá wo mi ìmọ̀nú ìwé ìròyìn tí mo ti kà á ní òru, ààrẹ Tinubu ńgbà tó lọ sí ọ̀dọ̀ Fintiri ní Adamawa, ṣọmọ pọ́nmọ Adamawa ni Ribadu, ló bá ń kọrin rèké pé ah, Ribadu òtòrò bíi tábà bí ajímútábà ogun máa ṣe ń ṣó apá ẹ̀ tiẹ̀ ti ká òun ṣiṣẹ́ dáadáa, àá ṣẹ́gun àwọn, àá ṣẹ́gun ṣẹ́tẹ̀ àwọn ọlọ̀tẹ̀ tó fẹ́ tó ń dàlúwarú. Ẹni tí ìwọ fúnra ẹ rí pé ó ń joṣẹ́ tó ń joṣẹ́, torí ńgbà tá a bá sọ pé èèyàn bàbá àsátọ̀, ẹni tá a ní pé káfẹ́yìntì ká mú dídùn ọ̀sán táwa mú kíkan tí wọ́n mú tó jẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tiẹ̀ gangan ni wọ́n tún dàbò ẹ̀. Kí ni ìdánilójú pé ìwọ tó jáde gan wọn ò ti dáàbò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ? Kí ni ìdánilójú pé àwọn ológun yẹn wọn ò ti dáàbò ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn? Ẹni tó yẹ pé gbogbo òrònú tó yẹ kó máa ṣe, tó yẹ kó wà lórí ẹ̀, tó jẹ́ pé owó oṣù tó ń gbà kó fi ronú àròjinlẹ̀ fún ààbò orílẹ̀-èdè yìí ni. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní nǹkan tá a rí. Ṣé ẹ rí, èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Ọlọ́run Elédùmarè bí ó dàbí Sáàmù ìwé orin Dáfídì orí 46 ni, Psalm 46, ó ní Ọlọ́run Jákọ́bù ní ààbò wa. Ó dàbí ẹni pé ààbò wa ó wà ní ọwọ́ Ọlọ́run Jákọ́bù. Kò èmi àwọn eléyìí ò lè ààbò tí wọ́n ń ṣe kò mọ̀yán lórí fún orílẹ̀-èdè. Nípa bẹ́ẹ̀, Nǹkan tẹ̀mí lérò pé ó yẹ kí ààrẹ Tinubu ṣe tó fi lọ́ ń kọrin kí Ribadu ní Adamawa yẹn, ohun tó yẹ kó sọ ni pé wá ọ̀rẹ́ wa, ìwọ la ní o wá wo gọ̀bí tó tún sọ pé kí ni gọ̀bìgọ̀bí, báwo ló ṣe jẹ́ tí àwọn èèyàn yìí tí wọ́n fi lè rí àyè wọnú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ? Ó já sí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi náà wọ́n ti wọnú ẹ̀ nìyẹn. Ìwọ́de ni mo fi ṣe ẹ ni mo fi sí agbọn ààbò. Ó yẹ kí wọ́n ti bá sọ ọ̀rọ̀ gidi gan. Tí wọ́n bá dẹ̀ rí pé kò mọṣẹ́ yìí, ẹ yọ kúrò ń bẹ̀, ẹ yọ kúrò ń bẹ̀. Ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe pàtàkì sí gbogbo wa ju gbogbo pé à ń fi ń ṣe bọ́ọ̀kọ́ bọ́ọ̀kọ́ lọ.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká fi nǹkan tó jọun ká fi wéra wọn. Tá a bá wojú ìwé kejì ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ó ní ń ṣe pẹ̀lú ìgbésẹ̀ ètò ìdìbò ọdún 2027, níbi tí ilé-ìgbìmọ̀ asòfin tí wọ́n ti ṣe àlàálẹ̀ bí ètò ìdìbò ṣe wáyé. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ nǹkan mọ́ kọ́kọ́ fẹ́ lọ èyí tó wà ń sálẹ̀ nípa wípé tó ní ń ṣe pẹ̀lú àbá ètò ìdìbò èyí tí wọ́n gbé lọ sí ilé-ìgbìmọ̀ asòfin tó ti di òfin wẹ́rẹ́wẹ́rẹ́, tó jẹ́ pé ilé-ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ní pé àwọn ò faramọ́ ká máa fi èsì ìdìbò sọwọ́ sórí ìtàkùn ayélujára bí wọ́n bá ṣe ń dì torí ségesège tí ojú èpò pé ń ṣe. Bákan náà, ilé-ìgbìmọ̀ asòfin àgbà kejì ó dàbá àwọn faramọ́ ló fi wá jẹ́ pé òǹkàlùkù sábà ara wọn tí wọ́n fi tètè gbé ìgbésẹ̀ ní orí rẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú tó wá ṣẹlẹ̀ pẹ̀lú ìtí El-Rufai sọ wípé àwọn tọwọ́ bọ ìgbésẹ̀ ètò ìpè Rìbádù lójú, ṣé tá a bá ní pé ká máa fi ètò ìdìbò náà sọ sórí ìtàkùn ayélujára, bó náà ni wọn ò ṣe ní tọwọ́ bẹ èsì náà lójú látòrí ìtàkùn ayélujára? Bẹ́ẹ̀ náà sì ni iléeṣẹ́ ẹlẹ́rọ ìpè níbi ìròyìn èyí tí Pituka ó ní pé wọ́n ní kò sí nǹkan kan lódò àpá àwọn wà digbidigbi pa àwọn kájú rẹ̀ láti jẹ́ kí nǹkan lọ bó ṣe tó àti bó ṣe yẹ. Ẹ̀yin náà wò, ìpè lásán ni wọ́n tọ́ bọ̀ táwọn ní pé wọn ò lè tọwọ́ bọ èsì ìbò tí wọ́n bá fi sórí ìtàkùn ayélujára gẹ́gẹ́ bí tí ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà ń sọ.
Ṣe rí àwọn ilé ìfowópamọ́ tí wọ́n bá mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n máa ń dáàbò bo ilé agbára wọn tó ń kówó sí, nítorí pé àwọn ẹhànnà, àwọn gídígàn kó ẹhànnà tí wọ́n máa ń tọwọ́ bọ ojú òpó káàkiri, ó ṣeé ṣe fún wọn láti tọwọ́ bọnú òpó wọn. Ẹ wo Central Bank, ilé ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè yìí. Ṣe rí, wọ́n ń pe kinní kan ní firework protection. Ṣe rí ibi tí wọ́n ń kówó sí yẹn, firework security ni wọ́n máa ń fún ààbò tí ó dájú tó ẹ pé bí iná iléeṣẹ́ búrẹ́dì ni. Tí wọ́n bá ṣerú ẹ̀, wọn ò lè wọlé. Ṣe rí, bọ́ọ̀kọ́ bọ́ọ̀kọ́ ni wọ́n ń fi ọ̀rọ̀ ètò ààbò ṣe lórílẹ̀‐èdè yìí. Ibi tí wọ́n ti ń sọ, ibi tí màá pa ẹ́ wà ni màá gbà ẹ́ wà. Tó o bá dé ọjà abodè níbẹ̀ yẹn, màá pa ẹ́ wà ń bẹ̀, màá gbà ẹ́ wà ń bẹ̀. Ohun tó wọ́n lè fi pààyàn, wọ́n lè ríra ń bẹ̀. Ohun tó wọ́n lè fi gbé dóòlẹ̀ yàn, ó wà ń bẹ̀. Ẹni tó bá mọ nǹkan wá, ẹni tó bá mọ nǹkan fi pamọ́, kó máa rántí ẹni tó mọ ilé tú tó máa rí. Àwọn tó ń ṣe tó ń kọ́wọ́ bojú òpó yìí náà, ọpọlọ ni wọ́n ń lò. Àwọn tí a gba àwọn èèyàn sí iṣẹ́, àwọn èèyàn bíi Rìbádù síṣẹ́ láti lo ọpọlọ láti dẹ́bùrú wọn, láti fìgìrè wọn lẹ́yìn kí wọ́n má bàa yíwá lẹ́yìn ọbẹ̀ dà síná. Torí ẹ̀ la ṣe gbà wọ́n. Ṣé rí àwọn tó bá wà nírú mínísítà, tó wà nírú ilé ìgbìmọ̀ asòfin, tó wà nírú irú ipò tí Rìbádù wà yẹn, owó ìrònú kí wọ́n ronú là ń san fún wọn gẹ́gẹ́ bí owó oṣù. Kì í ṣe pé orí wọn péjọ orí wa lọ, kì í ṣe pé àǹfààní ni wọ́n ní. Ṣé rí, kọ́ máa gun mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀dẹ̀ yẹn, mọ́tò tá a gbé sí wọn nídìí kí wọ́n lè ronú ni, kì í pé kí wọ́n máa fatán adìyẹ ya, kí wọ́n máa mu wáìnì every ní gbogbo ìgbà tí wọ́n ń ṣe. Ṣé rí, tá a bá sọ wípé torí wípé kí wọ́n má bàa kọ́ bojú òpó ètò ìdìbò, ká má ṣe ká má fi ètò ìdìbò ránṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tá a máa rí ní agbada INEC, à ń tanra wa jẹ ni. Torí tó bá yẹ pé pépà yẹn la bá gbójúlé, wọ́n ti mọ̀ bọ́n ṣe máa ṣèrú pépà náà.
Tó bá ti wàá dáná sí pépà lójú ẹsẹ̀ ńkọ́ tí nǹkan kan bá ṣẹlẹ̀?
Tí wọ́n bá fa pépà yà ń kọ́. A ti rí ọ̀pọ̀lọpọ̀ pépà form EC8A tó jẹ́ pé wọ́n á fèédú parẹ́ báyìí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Nítorí tiẹ̀ dùn mí pẹ̀lú form EC8A yẹn tèmi ò tiẹ̀ fi tí mo fi kórìíra ẹ̀ bí ìgbà téèyàn kórìíra igá ni pé Supreme Court sọ nígbà kan ká tó dìbò 2023, kí ìbò yìí presidential election kó tó wáyé, wípé form EC8A tí wọ́n bá fi òǹtẹ̀ INEC lù, tí wọ́n bá kọ ètò ìdìbò sórí ẹ̀, pé kò òfútù fẹ́ tẹ àṣà tí ò nìkan ni, pé wọn ò ní kà, pé kò gbé wọn.
Ṣùgbọ́n nígbà tó wá yá tí wọ́n wá gbé ìbò tó gbé ààrẹ Tinubu lọ sí Supreme Court kan náà pé àwọn fọ́ọ̀mù EC8A, EC8A rẹpẹtẹ tí kò sí òǹtẹ̀ INEC níbẹ̀, òun ló wà níbí rẹpẹtẹ. Supreme Court tún wá sọ pé ìyẹn ò sọ wípé kí ìbò tó wà lórí ẹ̀ kó má jẹ́ kíkà.
Emergency.
Ká máa fi àkàrà kan rẹ ọmọ méjì. Ó jẹ́ kí n má ní ìgbàgbọ́ nínú fọ́ọ̀mù EC8A. Mi ì dẹ̀ nígbàgbọ́ tó yanrantí nínú ilé ẹjọ́, torí ṣe rí nǹkan tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin yìí tán fẹ́ ṣe fún wa ni pé wọ́n fẹ́ ga tán, wọ́n fẹ́ ga ẹnu lẹ̀ fún ilé ẹjọ́ láti ríbi sáwọ̀, láti ṣe ìrànwọ́ fún màkàrúrú bò. Ká má fi àyè sílẹ̀, ẹ jẹ́ kí òfin yẹn kó ṣojú sára wípé tá a bá ti ń tẹ̀ ẹ́, ká máa rí i, kí gbogbo wa fojú rí nǹkan tá a bá fojú rí lórí agbada yẹn, òun náà ni wọ́n máa kà lọ́hùn. Ṣùgbọ́n form EC tí wọ́n bá kó form EC8A tí ò bá pé, tí wọ́n kó dán dé ibi tó ti ń kà ń kọ́.
Àbí tó bá tún lọ lé.
Tàbí tó bá tún lọ lé. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ṣe rí eré bójúbójú tí wọ́n ń ṣe fúnra wọn yẹn, ó yẹ kó yé wa. Ilé ìgbìmọ̀ aṣòfin House of Representatives, àwọn sọ pé ìka tá a bá ti ń tẹ̀ ká máa rí kà, ìyẹn ní online transmission, pé lẹ́sẹ̀kẹsẹ̀ ká máa rí kà pé P2 ó ti tẹ̀ka o.
Electronic transmission.
Ó ti di mẹ́ta. Ẹ kì í tiẹ̀ ṣe electronic transmission nìkan, àní real time Real time, pé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ ó lọ, a dẹ̀ ń rí.
Ká máa di lójú ẹsẹ̀.
Ṣùgbọ́n nǹkan tí ilé ìgbìmọ̀ aṣòfin Senate sọ ni pé electronic transmission máa wà, ṣùgbọ́n kò gbọ́dọ̀ jẹ́
E-voting.
lẹ́sẹ̀kẹsẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti bí wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ló dá wàhálà sílẹ̀ báyìí, real time yẹn.
Ẹ sà, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kan o, gẹ́gẹ́ bí n tí Peter sọ sí pé e-voting, láì ṣe pé a lọ fún e-voting, ṣé ó ṣeé ṣe kó yẹ pé bí a ṣe ń tẹ̀ á mọ̀ rí? Ṣé n pinnu pépà náà látẹ̀ sí, ṣé wọ́n ṣe mọ fọwọ́ tẹ̀ ni? Ìtúrí tí wọ́n bá ti fún wa pépà, tí wọ́n bá lè fún wa ní nǹkan míì.
Ẹ jẹ́ kí n pẹ̀kẹ́ lò ó. Ó dàbíi pé a ṣàmúlò kínní yìí nínú ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni.
Nítò ìdìbò tó lọ nígbà báwa ṣe rí ńjọ́ náà lọ́hùn-ún, gbogbo kálukú dìbò. Ìgbà tí wọ́n dìbò tán, èsì ètò ìdìbò tí gbogbo àwọn agent, party agent sign, Wọ́n wá snap immediately.
tí wọ́n buwọ́ lù. Bẹ́ẹ̀ ni.
Wọ́n send ẹ̀ lọ. So kẹ́yìn gan tó kó gbogbo òwe yín àti
Ó ti débẹ̀.
Ó ti dọ̀hún.
pàdùkú náà fi dìbò. Ó ti dọ̀hún.
Ohun tá à ń sọ gan nìyẹn.
Ìgbà tí wọ́n sì ń ka ìbò, kí wọ́n tiẹ̀ tó ní wọ́n kéde ẹni tó dìbò tán, gbogbo wa ti yọ báírò tí.
Ifá, ohun tí mo fẹ́ sọ gan ló sọ yẹn. Ṣe rí rírù yẹn nísìn, kò ní sí rẹ̀ jẹ, torí pé àti olórí àtẹlẹmù ẹ jọ ìbò di méjì, ìbò di mẹ́rin, ẹ ti jọ wò lórí ní ibùdó òbò. Wọ́n tún ti wá gbé, wọ́n ti gbé sórí àtẹ, gbogbo wa ti fojú rí. Ṣe rí transmission yẹn ni wọ́n máa gbé lọ sí Central Collation Center. Kò ní sí èrú kankan, kò ní sí àyọ̀ǹda àrọ́ndàrọ́ndà Kò ní sí kankan.
Ìbò kan ń bọ̀ láti ibì kan.
Ṣùgbọ́n tó bá yẹ pé fọmísì nìkan la gbójúlé, Ọlọ́run má jẹ́ kó fò tún ṣe kó tún ṣèlú lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ibi tó ti sọ pé kò sí transmission, kò sí network, INEC fúnra ẹ̀ sọ pé òun ní capability 90%, 10% tó kù yẹn kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Oòrùn tó wà lókè ó sì taṣọ gbẹ. Ṣùgbọ́n pé kẹ́ wá sọ wípé a tún wá gbà wọ́n láàyè láti ṣe bí wọ́n ṣe ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣeun.
Àkúrọ̀jú la máa kíra wa.
Tá bá wo ojú ìwé 36 ìwé ìròyìn Punch èyí tó jáde láàárọ̀ yìí, àwọn obìnrin tí wọ́n wà ní ilé ìgbìmọ̀ asòfin, àwọn tọ́rọ̀ kàn wọ́n ní pé wọ́n ṣe ìwọ́de alálàáfíà lórí ìgbésẹ̀ pé nílé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n fẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ kánmọ́kíá láti ṣe àwọn ṣètò ààyè kan tó jẹ́ pé àwọn obìnrin wọn láǹfààní sí ìjókòó ọ̀hún. Ẹ jẹ́ ká wá wò ó, wọ́n ní pé wọ́n ṣe wọ́n kí wọ́n buwọ́ lu àbá náà. Ṣé ààyè tó wà ńlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀, ṣé wọn ò lè wò ó bí wọ́n ṣe pín láàrin ara wọn tí yóò jẹ́ wípé tá a pé 20 ló wà ń bẹ̀, àwọn obìnrin ni wọ́n mú márùn-ún, àwọn ọkùnrin ni wọ́n mú 15? Irú àyè míì tí wọ́n tún wá ní pé wọ́n fẹ́ ṣe yìí, ṣé wọ́n lè pé ok, bí wọ́n fi constituency kún àwọn constituency tó wà ńlẹ̀ ni obìnrin nìkan ló gbọ́dọ̀ jáde ní àgbọ̀n bíbá, ṣé òun ni yóò jẹ́ ni àbọ̀ ọgbọ́n àti kó owó jẹ náà tún lè lè?
Nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ ni pé, ṣé mọ̀ pé tẹ́ ẹ bá wọlé ìgbìmọ̀ aṣòfin méjèèjì, àwọn obìnrin wọ́n kéré níye púpọ̀ sí àwọn Ọkùnrin.
ọkùnrin.
Obìnrin ló dẹ̀ ń dìbò jù ní orílẹ̀-èdè. Wọ́n ń gẹrun máa wọ fóbìnrin, wọ́n ń fẹ́ kí obìnrin pọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin. Ṣùgbọ́n pé à ń fi àyè kan sílẹ̀ kọ́ ni nǹkan tó wà ń bẹ̀. Ṣé obìnrin ní owó?
Reserve ni wọ́n máa kọ, reserve seat máa ní.
Reserve seat pé reserve seat tí wọ́n ń sọ pé kí ó jẹ́ pé àwọn obìnrin ló máa jókòó síbẹ̀.
Èyí tí mò ń sọ náà nu.
No.
Ìyẹn tóbìnrin bá wọlé.
Tó bá wọlé nìyẹn.
Tóbìnrin bá wọlé pé àyè tí ẹ máa fóbìnrin, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n fẹ́ gbé ìjókòó kan kalẹ̀ pé obìnrin ló gbọ́dọ̀ máa jókòó lórí ẹ̀.
Ẹ yí ká dé ojú ọjà, à ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀.
32 FM 94.9, ìkànnì tẹ́gbẹ́ ń jí sòrò ẹ̀.
Every meal I cook must taste just right. Rich, delicious, full of love.
We hear you. Your Maggi Star in double cubes, double the flavor, double the convenience. The same trusted taste you love. Maggi Star Double Cubes, made from fermented soya and other selected ingredients for that deep flavor and quality that only Maggi brings to your dishes.
Absolutely delicious.
Get Maggi Double Cubes today. Me and Maggi, so good together.
Jẹ nínú ẹ̀bùn owó tó lé ní ₦80 million àtàwọn ẹ̀bùn míì tó jojú ní gbèsè nínú ìdíje Golden Hunt promo yìí.
Kò yẹ kí wọ́n ṣe ìkéde yìí mọ́ rárá, pàápàá tó tún ní í ṣe pẹ̀lú ẹ̀bùn owó tó jẹ́ ₦80 million àti ẹ̀bùn mìíràn tí wọ́n tún mẹ́nu bà.
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Nítorí pé ìyá mi nìkan ti tó láti wádìí ẹ̀ tó tún lọ́rọ̀ owó tó jẹ́ ₦80 million nínú.
Ẹ jẹ́ kí ìṣàwárí náà bẹ̀rẹ̀. Ẹ ṣáà ti ra yálà òdiwọ̀n 30 gram àti 45 gram Golden Morn Golden Hunt tó ń lọ lọ́wọ́. Ẹ yẹnu rẹ̀ wò fún nọ́mbà àrà ọ̀tọ̀ kan kí ẹ sì tẹ *8011*1# kẹ́ lè ní àǹfààní àti jẹ̀bùn ńlá. Promo parí ní April 15, 2026. Golden Morn, jẹ́ kí gbogbo ọjọ́ ó dàbí wúrà.
Jẹ ìgbádùn ìtọ́wò àṣà pẹ̀lú kóró ìsebẹ̀ Mr Chef tó ṣe é fi ìka méjì rún. Ó wà ní kóró ìsebẹ̀ adùn ẹran màálù, adìẹ àti edé. Mr Chef, adùn oúnjẹ ilé, adùn ìtọ́wò àṣà.
Marhaba bika ya shahr al-mubaraka. Alhamdulillahi rabbil alamin. Akí gbogbo mùsùlùmí mùsùlùmá káàbọ̀ sínú oṣù àlùbáríkà. 32 FM Ramadan quiz pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ Edward Homes and Property Management. 32 FM Ramadan quiz yóò máa gbéra sọ láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ ẹtì Friday ní déédéé agogo 4 kọjá ìṣẹ́jú 15, 4:15 p.m., títí di agogo 5 gẹ́gẹ́. Ọmọ ọdún 8 sí 15, 8 to 15 years, ni yóò láǹfààní láti kópa lórí rédíò 32 FM 94.9. Yawmul Jumu'ah ó ní ọjọ́ àṣekágbá ọ̀sọ̀ọ̀sẹ̀ bí ìṣe wa. Monday àkọ́kọ́ nínú oṣù Ramadan ti ọdún yìí ní ìdíje 32 FM Ramadan quiz ó gbéra sọ. Onírúurú ẹ̀bùn ló ti wà nílẹ̀ fún àwọn olùdíje pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ tí ń talé tí ń talẹ̀, Edwards Homes and Property Management. Olùdíje tó bá ṣe pò kíní yóò lọlé pẹ̀lú a plot of land. Bákan náà ni olùdíje tó bá ṣe pò kejì àti pò kẹta náà ó gbẹ àwọn ẹ̀bùn ńláńlá relé lọ́jọ́ àṣekápá. Kí àwọn ọmọ yín tí ọjọ́ orí wọn wà láàrin 8 to 15 years sáà ti pè wọlé láti dáhùn béèrè bó ti tó àti bó ṣe yẹ. 32 FM Ramadan quiz, masha Allah, ọmọ mi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀.
This Ramadan, emotions ignite. Can rival sisters overcome pride? Will a defiant daughter find forgiveness? Can a bride's faith save her husband? A businessman rediscovers family. An influencer chooses between friends and fame. A single mom discovers even strength needs support.
Six stories, 30 days, faith, family, friendship, food, forgiveness. Tales of Ramadan Season 2. Catch every dramatic moment on TV and digital. This Ramadan, Maggi turns up the heat.
Me and Maggi, so good together.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín, tòun tí ọkọ̀ tí nǹkan kan ò ṣe, tẹ́ fẹ́ tà kẹ́ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ tún fi upgrade bó ṣe car, truck, bus.
Bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ní @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
Every meal I cook must taste just right. Rich, delicious, full of love.
We hear you. Your Maggi Star in double cubes, double the flavor, double the convenience. The same trusted taste you love. Maggi Star Double Cubes, made from fermented soya and other selected ingredients for that deep flavor and quality that only Maggi brings to your dishes.
Absolutely delicious.
Get Maggi Double Cubes today. Me and Maggi, so good together.
OneXBet. It's time for bonuses and wins. Download the OneXBet app from Google Play or the App Store and start winning today. At the heart of the game, OneXBet. Bet responsibly. 18 plus.
Àṣejù ní ká gbé sí rédíò mi, 32 FM ti wà òkè.
Bàbá Fẹ́ńdọ̀ dé. Àwa rèé. Ẹ káàbọ̀ láti ojúde ọjà. Ìkànnì Title FM lẹ́ ń gbọ́ 94.9 ni. Ẹ máa lọ sórí ìtàkùn ayélujára Facebook, YouTube, Instagram, ẹ ṣàwárí 32 FM 949 fẹ̀yìn ẹ̀kẹ́ máa fi àwílé yín sọ̀rọ̀ síbẹ̀. Ẹ ká tó kàn sáwọn aráalé lórí èyí tá à ní ṣe pẹ̀lú ipò àwọn obìnrin nílé ìgbìmọ̀ asòfin.
Ifá, ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká jẹ́ kó yẹra wa. Ṣé ẹ rí, kì í ṣe wípé wọ́n fẹ́ gbé ìjókòó kan kalẹ̀ fún wọn pé obìnrin nìkan ni kó máa jókòó síbí o nínú ilé ìgbìmọ̀ asòfin, bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n nínú ẹgbẹ́ Òṣèlú ni wọ́n ti ń fẹ́ kó jẹ́ pé wọ́n máa fi àwọn àyè tí àyè tó ṣòfò tí wọ́n fẹ́ díje lórí ẹ̀ tó bá jogún, tó ń bá fọkùnrin ní 12, kán fọkùnrin obìnrin ní 8, kọ́ ẹ pé àwọn ọkùnrin ò ní tasẹ̀ àgẹ̀rẹ̀ wá sọ pé àwọn fẹ́ gbàpótí nínú 8 yẹn.
òṣèlú. Síbẹ̀.
Tí wọ́n bá wá sọ pé ok, a fi 8 yìí sílẹ̀, ẹ ìbéèrè tẹ bí lábẹ́ aṣọ.
Ìbéèrè tí wọ́n Ẹ máa gbọ́ nísìn, ẹ nínú 20 wọ́n fi 8 sílẹ̀. Ẹ̀yin wà ní ẹgbẹ́ òṣèlú wa, ẹ̀mí wà lẹ́gbẹ́ òṣèlú bí. Bíbí 8 tá a fi sílẹ̀ ń, ẹ̀yin fi ọkùnrin sílẹ̀ ń bẹ̀, ẹ̀yin fi ọkùnrin sí bíbí mẹ́rin ń bẹ̀, ẹ fi ọkùnrin, ẹ fi obìnrin sí 8 ń bẹ̀, 8 mi tẹ̀mí fi sílẹ̀.
Ó wá jọkùnrin.
Ọ̀tọ̀ àjọkùnrin kò wá Nínú ẹgbẹ́ tí kò wá ṣe ipò tẹ́ ẹ fi àkẹ́ṣe àwọn ẹkùn ìdìbò tẹ́yìn fi àwọn obìnrin sí ni àwa fi wọ́n sí lọ́dọ̀ tiwa.
nínú ẹgbẹ́ tiyín.
Tí àbá wa lọ dìbò tápá àwọn ọkùnrin wa ló wá wọlé níbi tẹ́yìn fi àwọn obìnrin sí ńkọ́?
Sórí ìyẹn wà lọ́wọ́ àwọn obìnrin fúnra wọn. Obìnrin ló ń dìbò jù. Tí obìnrin tí adìyẹ ò bá jẹ fún ara wọn, tí ẹgbẹ́ kan ṣe mọ̀ pé tí ẹgbẹ́ kan bá ṣerú ẹ̀, ó dùn ẹ̀, nǹkan tí wọ́n ṣe yẹ ó dùn polongo òbò pé ẹ̀yin obìnrin, ipò 8 la fún yín o, ó ń kù sọ́wọ́ yín báyìí, lẹ sọ pé ẹ fẹ́ káwọn obìnrin kan já ṣojú yín nílé ìgbìmọ̀ o, ẹ dìbò fáwọn obìnrin ẹgbẹ́ ara yín. Ó lè ṣí àwọn obìnrin lórí láti dìbò tí wọ́n máa wọlé. Ẹgbẹ́ elépo tó dẹ̀ ti rí pé ẹgbẹ́ olómi ti ṣerú ẹ̀, ó lè rí pé ọ̀nà táwọn ẹgbẹ́ olómi fi máa tí wọ́n fi máa jẹ ẹja mọ́ wa lára lélẹ́yìí, àwọn náà lè sọ pé ó dáa káwa náà fún àwọn obìnrin tí ẹ ní iye ipò báyìí tí ẹgbẹ́ olómi tó ti fún àwọn obìnrin. Á wá kù sí ọwọ́ àwọn obìnrin lọ́nà méjì. Ìkíní, obìnrin ò ní owó, àwọn ò rí olè jà bí àwọn ọkùnrin, àwọn ò lè fọ́ báǹkì. Fọ́ báǹkì tí mò ń sọ ni pé kí wọ́n lọ yá owó.
Àwọn ò lówó kẹ̀.
Kọ́ fọrùn rọ gbèsè.
Màmá wa Dèsánì mọ̀ ní burúkú owó ń jò ní wọ́n mọ̀ ṣe kí.
Wọ́n sọ pé Wọ́n sọ pé àwọn màmá wa pé wọ́n sọ ní o tọ́lọ́ sì wà ní ẹjọ́.
Ṣé wọ́n ṣe jọkùnrin gan lọ báyìí?
Àbí bàbá tí àbí tẹ́lẹ̀ pé wọ́n yan àwọn obìnrin náà sí mínísítà tó pọ̀ dáadáa, wọ́n náà rí owó dáadáa láti díje dupò.
Owó tí owó yẹn, owó ègún ni, owó èpè ni. Irú ìtẹ́ sọ pé màmá wa Diezani, owó tó há sí wọn láàrin ìka tí ilé ẹjọ́ sì ń fẹ́ bá wa gbà lọ́wọ́ wọn, kò ń ṣòwò tó mọ́. Ṣùgbọ́n àwọn tí mo gbìyànjú láti sọ ni pé àwọn obìnrin ò ní àyà pé kán máa lọ fi àyà rọ ọ̀tá ní báǹkì kán máa gbowó, tàbí pé ilé agboolé kí wọ́n tà á, kán talẹ̀. Wọn ò ní owó yẹn. Bí àwọn obìnrin ṣe wá fẹ́ rí àyè ní mi mọ̀, torí wọn ò ní owó yẹn. Àyàfi tí ó bá jẹ́ pé bọ́bá ń ta fọ́ọ̀mù ní 100 million tí wọ́n ní tà bẹ́ẹ̀ fún obìnrin.
Wọn ò tá bẹ́ẹ̀ fún wọn náà láti ilẹ̀ o, 50% ni o.
Tí wọn bá wá tà bẹ́ẹ̀ fún wọn, ó wá kù sí àwọ̀ àwọn obìnrin ẹgbẹ́ wọn, torí pé Obìnrin lè má ní owó tí ó máa fún àwọn obìnrin tí wọ́n máa jójó lẹ́yìn ẹ̀ bí àwọn ọkùnrin ṣe ń ṣe. Wọ́n lè má rówó tẹ face cap àti tí ń pè Jansin tí wọ́n máa ń wọ̀ tí wọ́n lè má rí, wọ́n lè má rówó.
Àǹkárá. First.
Ṣé tiẹ̀ ti pín tiẹ̀ fún ọ?
Ṣùgbọ́n kókó ọbẹ̀ ni wípé tí obìnrin bá ṣùgbọ́n obìnrin ẹgbẹ́ wọn, wọ́n á pọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin.
Èwo Èmi ò ní bá yín gba first lọ́dún yìí, ní bá yín gba àǹkárá.
Ẹ ṣeun. Ẹ wá jáwó nígbà tí ẹ ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùdánilẹ́kọ̀ọ́ iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn US military trainers, wọ́n ní 100 pẹ̀lú àwọn irinṣẹ́ wọn, wọ́n ti dé sórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀ Bauchi wọ́n dé sí, léyìí tí wọ́n mọ̀ dá àwọn ọmọ ológun wa lẹ́kọ̀ọ́ láti mọ ìlànà eléyìí tó kàn báyìí pé ó yẹ tún kọ́ wọn lélẹ̀ o kí wọ́n lè jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́. Ká ẹ bá sì wò ó lágbègbè Òkè Ògùn, wọ́n ní afurasí agbébọn ẹlẹ́ni 10 wọ́n gbéná wojú àwọn ọlọ́pàá wa, àwọn ọlọ́pàá wa náà gbéná wojú wọn, wọ́n jọ tatu. Wọ́n ní èèyàn 2 ló dágbére fáyé kó dìgbà ó ṣe nípìnlẹ̀ lẹ́yìn Òkè Ògùn. Aláàfin tìlú Ọ̀yọ́, ikú bàbá yèyé, àwọn ń pè pé ẹ tètè gbégbèsè tó tọ́ o, torí pé agbègbè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nípínlẹ̀ ní Kwara ó ní àwọn agbésùmọ̀mí ti ń dúnkokò mọ́ wọn báyìí. Ǹjẹ́ bí wọ́n bá dá àwọn èèyàn wa lẹ́kọ̀ọ́ tán, ṣé ká gbà pé ètò ààbò wa ó tún jíire? Torí owó ètò ìṣúná iléeṣẹ́ ológun báyìí 1.5 trillion kì í sọmọdé owó, ó yẹ àríbi tá a dáwó ìsí o.
Ẹ béèyàn bá rù, ó yẹ kó mọ nǹkan tó fara ṣe. Mo gbà pé bó o ṣe sọ ẹlẹ́mi náà ṣe gbà yìí pé a gbọ́dọ̀ mọ nǹkan tí owó tá a rán níṣẹ́, a gbọ́dọ̀ mọ nǹkan tó ṣe.
Wọ́n èkó fún ètò ìṣúná wọn ni o.
Ẹ bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ mọ ṣe ètò ìṣúná ni wọ́n máa gbowó yẹn, a gbọ́dọ̀ mọ nǹkan tá a fowó ṣe. Àwọn ológun Amẹ́ríkà tí wọ́n wá, àwọn eléyìí tó dé yìí, àwọn kan, àwọn ṣìmíṣì ń bọ̀, ṣùgbọ́n àwọn eléyìí tó dé yìí, wọ́n fẹ́ wá kọ́ àwọn ọmọ wa bí wọ́n ṣe ń lo nǹkan ìjà àgbàlódé tó fi ń kojú àwọn adàlúrú ni.
ìjà.
A gbàgbọ́ wípé àwọn ọmọ wa náà wọ́n á gbẹ̀kọ́, wọ́n á sì ṣe akíkanjú. A sì gbàgbọ́ pé àwọn ọ̀gbẹ́yìn bẹbọjẹ́ tó wà láàrin wọn, wọ́n á lè rí wọn mọ̀, wọ́n á lè yọ wọ́n dànù bí ẹni yọ jìgá kúrò lẹ́sẹ̀. Ìyẹn báyẹn. Ìkejì, èyí tí ààrẹ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n sọ wípé àwọn ilẹ̀, àwọn ìlú kan ti ń tú nílẹ̀ Ilẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ Kwara.
mẹ́ta.
Kò dìgbà tó bá sọ bẹ́ẹ̀ kí gómìnà yẹn tó mọ̀, àìní tìjú ló ń dà wọ́n láàmú, torí wípé gbogbo ẹ rí i pé àwọn èèyàn máa ń táwọn èèyàn bá tán bá pè wọlé, wọ́n máa ń sábà sọ pé àwọn gómìnà kọ́, àwọn gómìnà kọ́, àwọn tó ń sọ wọ́n rí sọ. Ṣé ẹ rí, tó bá jẹ́ pé ìpínlẹ̀ Kwara, tó bá jẹ́ pé a ní àwọn Yorùbá láàrin wọn, tá a sì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, tí àwọn adàlúrú bá ń yọ wá lẹ́nu, a jẹ́ pé a ti ń fọwọ́ owó òsì júwe ilé bàbá wa. Mo ti ń sọ tipẹ́. Ṣe rí àwọn ìpínlẹ̀ Yorùbá yìí ni ò tiẹ̀ yẹ kí a máa gbọ́ pé àwọn ẹ̀hànnà yẹn ń dà wá láàmú, torí gbogbo nǹkan táwọn bàbá wa ní tó fi jẹ́ pé bí Ìbàdàn ṣe fẹ̀ tó gbòòrò tó yìí, ọdẹ ẹyọ kan ó lè ṣọ́bàdàn, gbogbo ẹ̀ láti sọnù. À ń hùwà bí ẹni pé a kì í ṣe ọmọ ọkọ, ọ̀pá tọrọ dáná inú.
Ẹ̀ ń wò pé ká tẹsẹ̀ lé bọ̀.
Kí ló dé tá a tẹsẹ̀ lé bọ̀?
Ẹ ní ká tẹ̀sẹ̀ ẹ tí a bá
Kí ló dé tí a tẹsẹ̀ lé bọ̀? Tó bá yẹ pé lára àwọn ológun wa, ààrẹ àwọn tó ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́, ẹni tó ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́, tẹ́lọ̀ tó doríkodò ọmọ tó rán o, àwọn tó ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́ yẹn, wọ́n ń ṣe agbódegbà fún àwọn terrorist, wọ́n dẹ̀ ń ṣe agbódegbà fún àwọn tó ń ṣe ṣùgbà àwọn terrorist. Gbogbo wọn dẹ̀ ní nǹkan tí wọ́n fẹ́, tí wọ́n níbi tí wọ́n ń lọ. Mo ti ń sọ tipẹ́tipẹ́ pé ṣé rí ìwà tí wọ́n hù, bí wọ́n ṣe gba orílẹ̀-èdè Afghanistan, tí àwọn Taliban tó ń gba orílẹ̀-èdè Afghanistan, ìlànà yẹn làwọn èèyàn yìí ń lò. Ọlọ́run ò ní fún wọn ṣe ni orílẹ̀-èdè wa ni wọ́n, ìjọba orílẹ̀-èdè wa ni wọ́n ń ní àfojúsùn ẹ̀ láti gbà mọ́ wa lọ́wọ́. Kì í ṣojú lásán. Báwo ni ẹ ṣe máa máa tú ìlú, tẹ́ ẹ máa sọ àwọn ọmọ onílùú di ààrẹ, tẹ́ ẹ máa sọ wọ́n di ààrẹ tẹ́rọ ẹ refugee nílùú wọn, nílẹ̀ bàbá wọn?
Ṣùgbọ́n tá a bá wò dáadáa, àwọn tí à ń fojú wò gẹ́gẹ́ bí àwọn akọni Yorùbá tí wọ́n gba, tó yẹ pé wọ́n fi joyè gan pé lè akíkanjú ni, tá à ń pè oyè tó jẹ oyè ogun ni, tó yẹ pé tógun bá fẹ́ dé nígbà náà lọ, irú wọn ló máa ń dìde. Ṣùgbọ́n wọn ò ní dìde ní tí wọ́n máa sọ pé tí wọ́n bá pe àwọn ò ní yọjú.
Má jẹ́ ntàn ẹ jẹ. Mo ti gbọ́ rí tí Olúọdẹ ilẹ̀ Ìbàdàn, bàbá Kẹ́hìndé Ẹ̀gẹ́, tó sọ pé kí wọ́n tú àwọn lẹ̀. Ṣé rí, kò sí ẹni tó lẹ́mìí àti tó ní agbára láti pààyàn o, àyàfi ìjọba.
Ẹ wọ́n ní wọ́n pààyàn.
Tí wọ́n bá gbógun lọ bá àwọn gidi gànkú yẹn, ṣé wọ́n ní para wọn?
Ẹ sọ lẹ́ẹ̀kan wípé ẹnìkan wà tó pé ní adúlé ọdẹ tó pé lè sọ di Ìbàdàn, túrò àwọn ọdẹ báyẹn bá bẹ́ẹ̀ àwọn wọ́n lẹ̀ ni ẹni tó bá ṣe nǹkan tí kò dé ní nǹkan máa mú.
Ṣe é rí i tí wọ́n bá máa ẹ ẹ ẹ tí wọ́n bá máa ṣerú nǹkan tó tá a sọ yìí, wọ́n gbọ́dọ̀ ní àtìlẹyìn àwọn tó wà níjọba. Àtìlẹyìn yẹn, ó ṣeé ṣe kó ẹ pé wọ́n nílò ọkọ̀, wọ́n lè nílò tata gànràn. Tí wọ́n bá wọnú igbó, ṣé inú igbó jẹ́bi téèyàn ń gbé ni?
Àfẹ́ẹ̀rí ẹgbẹ́ nǹkan kan kọ́.
Tí wọ́n bá wọnú igbó, ẹni tó baálé ilé tó wọnú igbó lọ tó lọ ń jà fún lù, ó fi ìyàwó àtọmọ tiẹ̀ sínú ilé, ó lójúṣe tí ó yẹ kó ṣe fún ìyàwó àtọmọ ẹ̀. Ṣé tó bá máa lọ tó fẹ́ lò bí oṣù kan nínú igbó, ṣé kò ní ṣètò sílẹ̀ fún ìyàwó àtọmọ ẹ̀?
Àwọn wa lè kọ̀wé síjọba.
Ìjọba ní láti pakítí mọ́lẹ̀ gbogbo security vote tẹ́ ń gbà, ẹ kó àwọn èèyàn yìí jọ, ẹ tú wọn lẹ̀. Ẹ̀yin ìjọba ilẹ̀ Yorùbá, ẹ kó wọn jọ. Báwo lẹ ṣe máa lọ́kànlẹ̀ tẹ́ ẹ máa fọwọ́ kó mi? Ẹ tú wọn lẹ̀. Ẹ wà máa sọ pé wọ́n pààyàn, wọ́n pààyàn o. Ó tiẹ̀ wá ń ṣe yín
Ṣé ẹ mọ̀ pé Sunday Igboho kọ́kọ́ gbérù ìgbésẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
wọ́n á tún máa jí ọba gbé, kọ́ tún máa jí ọba gbé nílẹ̀ Yorùbá yìí, a sì ń ṣe bí ẹni pé àkínṣọmọ ọkọ.
Ẹ jẹ́ àsúnmọ́ àwọn aráalé. 07055000 949 àbí 08097000 949. Ilẹ̀ òkèrè, +234 906 2000 949. Àwọn nọ́mbà tẹ láǹfààní láti fi pè wá wọlé rèé. Hello. Ìyẹn ò dúró, ìyẹn ò dúró. +234 906 2000 949. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Orúkọ tèmi ni Ajísùn bí mo kú láti ayé kan lẹ́yọ̀. Mo kí Kàṣẹ Pitu, mo kí fa rẹ̀ kí ayọ̀ wọn làkàyọ̀ ńlá kájọ ìjọ náà. Mo fẹ́ kọ́kọ́ challenge yín. Bàbá mẹ́sẹ̀gì lórí WhatsApp ẹ kì í kà, nàbà wà nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ohun tí mo fẹ́ sọ òun ni wípé ṣe rí gbogbo owó tí àwọn ìjọba wa ń ná, wọ́n kàn ń wíìsì owó Nàìjíríà ní dànù ni. Torí wípé kì í ṣe pé àwọn ológun ò lè ṣiṣẹ́. Tí wọ́n bá kó ológun lọ sí ìlú, wọ́n mọ̀ bọ́ ṣe máa ń wá reaction. So reaction ní a nídìí ní Nàìjíríà pé ó tó ọjà, ẹ lọ ṣe nǹkan báyìí. Tí yóò bá ṣe tó wà ní tó jẹ́ tó lídìí ogun yẹn, wọ́n á gbọ́ lójú ẹsẹ̀ ní pé ó ká kó nìyẹn. So wọ́n bá yóò bá ká ẹ̀rọ fẹ́ wá wà níbẹ̀ tí nǹkan tẹ̀ ń báyìí yẹn tàbí àwọn ìjọba wa ní ọmọ kan tí wọ́n ń ṣe. So tọ́lọ́run kó ṣàánú wa Nàìjíríà.
Àmín, ẹ ṣeun.
Àti tí wọ́n fẹ́ ṣe ẹ fi sórí ìtàkùn ayélujára Facebook, àmú àkà ń bẹ̀.
Facebook àbí YouTube. Hello. Ẹ káàárọ̀ sá o.
Bàbá mo kí ẹ káàárọ̀ sà, ẹ ní dààmú sà, ẹ jèrè àwọn ọmọ yín. Ṣe rí, ẹ má yẹ ká tọra wa jẹ. Gọ́ọ̀mẹ̀ntì ló fún wa ní problem. I'm telling you, ìjọba ló fún wa ní problem, àgàgà wa ọmọ Yorùbá bíi. Báwo la ṣe máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Gbogbo wàhálà ti dé Kwara bẹ́ẹ̀. Gbogbo wàhálà ti tẹ̀lé Kwara. Ìwọ̀n bá tẹ̀lé lókùn tó bá ti jọ́jọ́ wa ní. Ẹ ṣí àwọn pípù ilẹ̀. Wọ́n ti wá wá èmi ló ti wọ́n ti jókòó ní àárín wọn jọ́kọ̀. Bàbá tí bàbá ń sọ yìí, tí wọ́n sọ̀rọ̀ pé tí wọ́n bá lè ṣí àwọn sílẹ̀, ẹgbẹ́ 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 fún yín o. Tí wọ́n bá lọ ṣe nǹkan kankan táwọn ọmọ bá kú, wọ́n máa kó wọn o. Wọ́n á kó gbogbo wọn tí ọ̀bá ní báàkì nínú. Ẹgbẹ́ bá báàkì wọn káwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ kó ètò olóyè àti ìdílé ni.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ìyá Adé ló ń pèlè àti aláǹdọ́mílẹ̀ mọ̀ pé mo kí àwọn dájọ́ àmọ̀dẹ̀ kí ẹ̀yàn ń kú méjèèjì náà. Ẹ ń ṣe rí ọ̀rọ̀ El-Rufai ń fẹ́ sọ. Ẹ wọ́n ní olè jísù wà, ó ní sùúrù sẹ́yìn gànàkú ló jẹ́ kí ó wà. Ṣé sọ́ní sẹ́yìn gànàkú ló ní kó wọn? Ètò ààbò Nàìjíríà, ètò ààbò dá lọ́tún, kò dá lósì, kò dá lókè, kò dá lálẹ́. Ṣé náà àtẹ̀rẹ́ nǹkan tó tún wá ń tọ́ bọ, ṣé tó tún tọ́ bọ ojú òpó bíi tí àwọn tó ń dáàbò bò wá? Nítorí nípa àwọn kan tó ń protest, wọ́n tún lọ protest láti support ẹ̀. Ṣebí ẹ̀rù fún ọ̀nà ṣebí torí ọ̀rọ̀ ètò ààbò náà ni àfífún ní ministerial post sí àwọn House of táwọn House of rejected. Center tó ń protest láti mọ support nìyẹn. Wọ́n lè yẹn díwọ́ wa àtún lọ protest. Nítorí pé àwọn tí wọ́n lọ protest, àwọn ọmọ kéékèèké náà ni àwọn youth táwọn retí pé wọ́n tún Nàìjíríà ṣe lọ́la nìyẹn o.
Àwọn èèyàn ju wa, àtúmọ̀ support ẹ̀ pé ẹ filẹ̀ filẹ̀ filẹ̀. Then ó jẹ́ opposition, jẹ́ opposition, sọ opposition àtàwọn tó rù lọ ló yẹ kó mọ ta ló yẹ kó mọ jí wa nu gbogbo wọn. Owó tó yẹ ká mọ fi jẹun, ká mọ fi túlù ṣe àná lérí ẹgbọ́ yẹn tírílíọ̀nù tẹ́ ní fi lérí ààbò. Irú yẹn ká lọ sútì àbójú ọ̀nà ṣe kò ní sútì tó bá kọ́ Nàìjíríà. Lẹ́nìkan tó wà lọ ń tọ́ ojú ààbò ojú òpó yẹn lójú. Àwọn tó bá pẹ́ torí pé ojú opposition ni.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ kí ó dà ká tún gbé ìgbè kan ìka tó lọ. Hello.
32 FM ò ní bàjẹ́ o.
Ó bàjẹ́ tí o.
Àfọ̀sàkùnrin látàmúlòkọ Nàìjíríà wa ẹ̀yà nǹkan pọ̀ bẹ́ẹ̀ gan. Gbogbo àwọn tẹ́ kán ṣàánú aráàlú, owó náà ṣàránjú mọ́ owó tẹ́ tó tẹ́ bá ti pàdé ìṣẹ́jú 5 ẹ̀ẹ́rì. Ń bolẹ̀ kó gbogbo àdúrà owó sẹ́yìn gẹ́gẹ́ lẹ́ ń dàlú láàmú. Àwọn wo ni òfin? Ta ló lè sọ pé òun ṣe nǹkan kan Nàìjíríà wa tí ò ní ti ń san fún yín? Ń bolẹ̀ kó gbogbo ẹ̀ sí. Ẹ̀yin lẹ́ ń bàlú jẹ́ ẹ̀. Ẹ wà mọ kọrin kò sí tó ààbò. Ibi tá ẹ̀sìn wà pẹ́kẹ́ ò lè dún. Gbogbo nǹkan tẹ́ ní pátá pẹ́kẹ́ ò lè dún bẹ́ẹ̀. Ẹ máa gbàdúró létẹ́ kọ́ káàkiri. Ẹ sì lè gbọ́ pọ́n darí wọ́n já wọn lólè àbẹ̀ ń dá wọn láàmú. Ẹ̀yin lẹ́ nílùú láà.
Ẹ ṣeun.
Ó dáa, ẹ ṣeun. Ẹ jẹ́ ká máa ṣẹ́rí padà relé, ká kí ọ̀kan lára àwọn olólùfẹ́ wa lórí ètò, Reverend Dr. Mark Adémọ́lá má bá wọn kú, igba ọdún ọjọ́ kan, happy birthday sir. Igba ọdún ọjọ́ kan, akínyàn.
Ẹ ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé.
Àmín, àmín Jésù. Kò jẹ́bi táàrí mọ́ ní òwúrọ̀ ti tòní lórí ètò àtúpàdé lórí ètò ti gbàgede ọ̀rọ̀ tó bá dé láago 11.
Ẹ bá dágbére fáwọn aráalé.
Peter Ọlásùpọ̀, Captain Peter lórúkọ tèmi. Ó dìgbà.
Ẹ ṣé o, ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa, ẹ túbọ̀ máa gbọ́ wa, ètò wa tó lárinrin wọ́n pọ̀ rẹpẹtẹ, ẹ máa gbọ́ wa, ẹ ṣeun.
Èmi ni Kúnlé Faniyi, ẹ kú kalẹ̀.
Against Brentford, and Mansfield Town will play against Arsenal. I think Arsenal is the one who got the better of this draw this time around. But For Manchester, yeah, they're playing against Mansfield Town.
How?
I understand they knocked out Burnley so last over the weekend, but I just think Arsenal is getting a fair draw, and this would allow Mikel Arteta rotate the boys, because by the time they play this game, it will be some days to the final of the cup, of the Carabao Cup, and then some days to the second leg of the Champions League round of 16 as well. So it is a good draw for Arsenal. They'll be able to rotate players.
But don't forget, this is a cup they say is a David and Goliath.
Yeah, it is. But then you look at the squad Arsenal have, you feel like Arteta might just have to rotate the squad very well, and he'll be able to use some of these players. Going away to smaller teams like this is always kind of dicey, but I don't think it's going to be dicey for Arsenal Football Club.
All right, so let's head straight to the BBC with Shabna Yunus Joe standing by. She will help us talk about the FA Cup. And then when we come back, myself and Dolapo were not done. We still have more headlines from the world of sports. It's 94.9 32 FM London with Shabna Yunus Joe.
BBC Premier League update from the home of Premier League football.
Hello, I'm Shabnam Yunus Jewel at the BBC Sports Centre. Brentford have made it through to the FA Cup fifth round, but it was a cruel exit for sixth-tier Macclesfield. They held their own against the team seventh in the Premier League until an own goal in the 70th minute from Sam Heathcote. Brentford manager Keith Andrews says he has a lot of respect for Macclesfield, who went toe-to-toe with them.
It was a game that was always going to be a real test for a lot of different reasons. I think they've got a really good spirit about how they play. They've obviously got confidence from the last round, which every man and his dog knows about. So it was never going to be easy. I thought in the first half we didn't help ourselves in some aspects. I didn't think we did the basics well enough. I thought second half we did it very, very well.
Brentford will head to West Ham in the next round. Some of the other highlights of the fifth round will be League One side Mansfield Town hosting 14-time winners Arsenal, while Championship promotion chasers Wrexham welcome 8-time winners Chelsea. Manchester City will visit Newcastle, while Wolves host Liverpool. Those are the two all Premier League ties. And for the full draw, you can head to the BBC Sport website and app. And the Premier League and English Football League will again allow breaks for Muslim players to break their fast at sunset during Ramadan. It starts this week and will last a month, so weekend games with 16:30 and 17:30 GMT kickoffs will allow breaks in play. And for more football news from the BBC, go to bbc.com/football.
BBC Premier League update from the home of Premier League football.
All right, thank you so much, Shabna Yunus, for that. So she talked about the FA Cup, and of course, Dolapo also mentioned it a few minutes ago. But one thing the BBC will not mention during the Premier League update, Dolapo, is the Championship. And I remember yesterday on Scoreboard Reloaded, we touched a little bit on the game between Middlesbrough and Coventry. And Dolapo, you were here. You were so sure of yourself. You said it will end in a draw, that both teams will share the spoils, but it wasn't the case because Frank Lampard came smoking. And I also like the fact that Frank Onyedika had a part to play for Coventry last night against Middlesbrough.
He was so good in the game, and for Coventry City, they continue their good home run this season in the Championship. Just one loss at home this season. Middlesbrough are the best team away from home in the Championship this season, but they were not able to do it against Coventry, and now Coventry are back on top of the table. It is going to be a fierce battle till the end of the season. Middlesbrough and Coventry would keep fighting for it. At the end of the game, Frank Lampard said the major reason why they got second was because of their away form, not because of their home form. So the next thing they are trying to do at the moment is to get better away from home. But then just 1 point separates Middlesbrough and Coventry City after 32 games.
All right. So tonight is the UEFA Champions League. We've got no time. Benfica against Real Madrid. And for Jose, during his press conference yesterday, he alluded, he confirmed, he said, they are the biggest team, but his joy is always having that, how do I put that now? There's a word I usually use when I see Benfica is also not small, but the last 20, 25 years, you can't put them on the table like of Real Madrid. The underdog story, that's the word I wanted to use. So he's hoping that he can do it double. Remember how these guys met in the last league game? They have to score that late, late goal for them to find their way in this format of the UEFA Champions League. And they play against the almighty 15-time European champion Real Madrid.
Just like Jose Mourinho said, you don't. It's not nice when you play against the wounded king. They are playing against because they've defeated Madrid once. I don't think Benfica stand a chance. I feel like probably the game tonight, maybe they can just not, they might not lose with big margins, or they can just get a draw.
They did it a couple of days ago.
Yeah, they did it a couple of days ago, and that is why they probably won't be able to do it again. It will be shocking to me and to the world of football as a whole if If they do a double against Real Madrid.
they do a double.
They can get a draw tonight, but I feel like over two legs, Benfica will get knocked out.
And of course, the big one in France for the French guys is Monaco against Paris Saint-Germain.
It's It's not big.
a proper derby. It's a proper It's big in French football.
I don't think it's
In European context, it's not. But in French football, it is.
even in French Football, I saw a game where I thought it would be big some weeks ago, and Paris Saint-Germain walloped Olympique Marseille 5 goals to nil. I don't think there is a game big in France when you play against Paris Saint-Germain.
I understand that the result wasn't what Olympique Marseille fans would want.
Even the way they played on the pitch of play was not as well. So I don't think they match, they get the level where Paris Saint-Germain is. I understand they have good players. When you have the likes of Ansu Fati, you have Andringa, who is a man on form at the moment. But I just feel like Paris Saint-Germain will find their way. I understand they lost their game over the weekend against Rennes, a game which was shocking to many people. They lost 3-1 to Rennes, and now Lens is on top of the table. I just have a feeling Paris Saint-Germain will be able to do the same thing they did against Brest last season and qualify from here as well. For me, the biggest game today has to be the Galatasaray against Juventus game.
And that's the early kickoff.
Yeah, I think that's the biggest one for me.
What makes that big?
I just feel like both sides that kind of are not really consistent when it comes to Europe. And you look at the way both sides have been this season in the league.
You pardon the Turkey outside, talking about Galatasaray. You say they're not consistent.
Should you pardon a team that spends like that? Because you don't see teams from Turkey spend that much. So I feel like they are in a good position because you don't expect them to be here.
When you say spend, what is spending?
But then
The only man there they've spent a whole lot of money on is Victor Osimhen.
But then they brought in Leroy Sané, who they'll pay big bucks. They see Mauro Icardi in this team. Lucas Torreira is there. They have big names.
There's Ilkay Gundogan also.
Ilkay Gundogan is there as well. So I think this game would be. I want to see how Kenan Yildiz and the likes
Do you think Juventus to react after that defeat to Inter Milan?
Well, playing away from home in Turkey is going to be difficult. I don't see them winning this game tonight, actually.
You don't see Juventus winning Inter?
I don't see them winning.
Because that place is one of those terrible places to go in European football.
It's a stadium, you don't go there easily. You don't come back out You're going to hell, exactly.
It's like you're going to hell.
So you don't come back out from Turkey easily.
But we've seen teams who went there and they pulled down that hell.
Yeah, sometimes you see that.
All right. In Germany tonight, Signal Iduna Park, the yellow wall will be up when Atalanta from the city of Bergamo in Italy will be playing, and that game will be for 9. So we've got one early kickoff, and that will be in Turkey, where Galatasaray will play against Juventus, and of course, 3 games for 9. AS Monaco at the Principality will be up against Paris Saint-Germain, the defending champion of the UEFA Champions League. And Dolapo is pointing something to me which I can't really see, but I've seen it now because I was only going to skip that because of our time. So Dolapo, tell me about the Girona against Barca thing last night. I watched the game. I felt Barca would take out. It was a derby. Girona is based in the outskirts of Barcelona, so kind of a derby. And of course, it is a derby.
2 goals to 1.
This is a derby. I was shocked, and you can say it now that Barcelona have bottled a 8 points lead because at the point in time they were leading Real Madrid with 8 points, and now Madrid is on top of them. It's well, I feel like over
I can't even recall that 8 point gap.
8 points. I can remember 8, 6 points very well. So from 8 points now, it is now Madrid leading them. And you need to question the officiating of that game yesterday. The Roco's red card, I don't understand how that is a straight red card.
Ah, that was malicious.
That was I feel that
That was malicious. It was Excel Vixel and him coming in for Lamine Yamal.
I feel like that is a yellow card offense. And also the Lamine Yamal penalty. Is that really a penalty? If you watch plenty of the Premier League,
How about the goal scored by Girona?
As well, I don't know why the guys in the
VAR didn't go check.
I don't know how they check that or how they see that and they say that is a goal. I don't think that is
The build up to Girona's equalizer too looked like the suspect offside.
Yeah, but then I feel like that one is a goal. But the second goal, the winner for Girona, I don't think that is a goal.
The referee says both legs coming together, and for them, that was not a tackle. That was not the stud. The stud. He said the stud wasn't showing. Okay, so that's the much you can take on the show. If you enjoyed this, let's do this again for 3:30. When we come, we'll expand this discussion around the world of sport. But hey, go nowhere. 32 FM 94.9. I am Peter Omo.